Ṣe kókó, ó ṣe pàtàkì. Ooh. Wọ́n ń pè ẹ́ ní sisi, wọ́n ń pè ẹ́ ní sisi, inú rẹ̀ ń dùn. Mo fine, mo fine, if you don't repent, wọ́n wá sọ ẹ́ di apẹ̀rẹ̀ jáṣẹ́ o. Arẹwà ṣe jẹ́jẹ́, òrékelẹ́wà ṣe pẹ̀lẹ́. Dẹ́ẹ̀dẹ́ mẹ́ra ọ̀. Rántí pé tẹ́wà bá tán, ìwà ló máa kú o. You got to think twice and stop toying with your.
Láéláé ọlọ́mà. Rárá, mi kò ní ṣe é ṣe.
Small ọ̀gbẹ́ni, kí ló dé? Ọ̀gbẹ́ni tó lọ sáré kí ló Kí ló ṣẹlẹ̀?
Bàbá ẹ̀ ní sórí burúkú. Ọmọ ọba, àwọn ike ló ń lé mi bọ̀. Wọ́n á wò pé níbo mo sáré lè tùgbé sí, kí n kàn tùgbé sọ́dọ̀ yín bí kí n dágbà síbẹ̀. Tá bá dẹ̀ ti bá tiwọn lọ, kémi dẹ̀ yọ padà báyìí kí n mẹ́ẹ̀kú ẹ̀, ó ti yé yín.
Wọ́n lọ bí ìdáná sọ̀rọ̀ wọ wèrè kó dágbà síbo ọ̀dọ̀ mi wá jẹ́ adult. Mo rò pé ọjà wèrè bí náà wọ́n wà á bọ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, aláyé ní àti ìjọ wà ní.
Mo fi ọ sáàdùn báyìí. Mo rò pé àtàlejò wà. Nǹkan tí wá bí ṣe mo jẹ́ wá bí. Bẹ́ẹ̀ ni wọ́n fún. Kí ẹ̀ ń wá ọjà yín? Ẹ wá. Mọ́tàjà mi mọ́lẹ̀ o.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, àwọn wá guy kan tó lo face cap, ó sáré gba ibà kọjá sí ibi ìbá gangan la track ẹ̀ dé.
Nà ti rí i lọ́wọ́ ṣòkòtò bíláàkì.
Exactly, sir. Black.
Ṣé wá ṣe sáré nu? Wọ́n jẹ́ pé mo ti kọ́ múlẹ̀ òde mi báyìí. Ẹ lẹ́yìn ẹ̀ rí mú ẹ wá múra kankan kan. Ó tẹ̀ tó fẹ́ lọ tẹ̀ kejì yín mọ́lẹ̀ tí mo kó bẹ́ẹ̀ wọn. Ajá mi ò fẹ́ lọ tẹ̀ mọ́lẹ̀. Àbí òun náà jọ ṣe security náà ni. Wá! Ṣé mo tí mo lè ṣe wọn? Sórí ibẹ̀ ọ̀dọ̀ wọn nu. Lẹ́gbẹ̀ẹ́ igi tó ń wọ̀n. Níbẹ̀ lọ́dọ̀ wọn.
Okay, sir.
Àmọ́ kì í ṣe ibi tó lè lọ. Wọ́n máa ń ya wèrè gan o. Ah! Àwọn ilé ya wèrè gan. Tó o ti wọ́n ṣe ń fọ́ pé nǹkan ní àpàsí.
Àpá, no, no sir, mi ò gbọ́ rí sir.
Ah! Àwọn ilé ní jẹ́ tegun-tegun. Kò tí sẹ́ńtọ́ wọbẹ̀. Ọlọ́pàá ni o, sójà tó bá ti wọbẹ̀ báyìí. Àtòkọ́ tó àyẹ̀ wọn ò ní rí mọ́. Bí wọ́n fi ṣe pẹpẹ súpù ní Ọlọ́run lóye. Wọ́n ya gẹ́gẹ́ bí tó bá pọ̀ fẹ́ lọ bẹ̀ báyìí. N tó lè pé ọ ni pé kọ́ lọ reinforce. Tẹ́ ẹ bá gbé amọ́ta rárá kẹ́ ẹ kó bí 20 dání.
Wà.
Máa ń fọkàn sí àwọn obìnrin tó kó dání sáà pé obìnrin. Ẹ̀yin méjì àtàbọ̀ ní sóòsì ràn obìnrin náà máa ra àwọn fọ́ọ̀sì ni. Tó bá ti pèrè lọ́pọ̀ àbáwọn àwọn elébi boy scout ni. Lọ́mọ ní akọ́ mọ́ ẹ wọ́n bọ̀ bullet proof ni wọ́n tó máa PCC ẹ.
Ẹ ṣé gan sir, ẹ ṣé sir, thank you very much sir. Nǹkan tẹ́ ń tọ́ láti sọ fún wa ń sìn pé tá a bá wọ bẹ̀ yẹn, èmi àtàwọn tíì mi à padà jáde mọ́nà yẹn sọ fún wa yẹn.
Àlọ́ yín la rí, kò sẹ́ni tó lè rábọ̀ yín.
Ẹ ní rábọ̀ o, okay, I see.
Kò sẹ́ni tó lè rábọ̀ yín. Ibẹ̀ mà ya wèrè gan.
Ẹ ṣé gan sir.
Málà ló jẹ́.
Ọlá, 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 ọlá. Ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá. Give me the lighter, pass me the ganja. Roll up the Rizla, come make we fagbo. You think you're having fun, you think you're enjoying. Ọjọ́ ọ̀la rẹ̀ lọ fi ń target yẹn. Say no to ratio, say no to marble. Do take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀ka yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.
Mi ò gbàgbọ́ pẹ̀lú kọ́lé ẹ́.
Ilẹ̀.
Wèrè ọmọ orílẹ̀-èdè Fẹlẹ́pìtì.
Ọlọ́run àgàlagà.
Ọmọ ọba. Ó wálẹ̀.
Ọlọ́run.
Gbàkójẹ́ gbàkójẹ́.
Ee ẹ̀mẹ̀mẹ̀.
Gbàkójẹ́ ló be poison. Súnmọ́ súnmọ́ súnmọ́.
Màlájà.
Gbẹjẹ gbẹjẹ gbẹjẹ.
Ee.
Wálẹ̀.
Ọmọ ọba Ọlọ́run á pààyà wọn.
Kúkú ni àwọn ọmọ ládùúgbò.
Kúrò bẹ́ẹ̀ náà, ọ̀gá tiwa ló dé àti máa gbọ́.
Àmọ́ ọmọ àdúgbò ni màmá wòjọ ọmọ àdúgbò ni.
Odógúnmàlà.
Ọmọ àdúgbò yìí ọmọ yẹn kí.
Ọlọ́run àgbẹ̀ ọmọ àdúgbò tán ni.
Gbójú gbójú olórí àdógúnmàlà.
Ọmọ àdúgbò ni.
Ẹ̀yọ́ ọmọ ọba nǹkan ṣẹlẹ̀ o. Kò ní lé báwo, ó fi nǹkan ṣe mí o. Ibi tí mi ti lọ dágbà ọjà fáwọn ọmọ tó máa gbọ́jà lọ sókè. Ṣàpé ọ̀bọ ọlọ́pàá dà yẹn, ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ mú mi mọ́lẹ̀ ń bẹ̀. Ká ní mi sọ ọmọ ọgbọ́n, ká ní mi sọ ọmọ tó bí ire, ká ní mi ṣàbíwáyé mi màlá bínú wáyé, ọmọ kò bá máa mú mi. Kò ní ṣẹlẹ̀.
But olórí, wọ́n náà ti john down na wetin dey happen na bá clear us na.
Wá ọgbọ́n ọlọ́gbọ́n lọmọdé fi sọgbọ́n, ẹni tí ó bá gbọ́n ni kó lọ sọ́dọ̀ Pẹ́ńjẹ̀bù. Ọmọ ọgbọ́n ni
Ẹ mọ ní àbá.
Give me the
bàbá ṣó wà ní
Àwòkè màlà.
lighter, pass me the ganja.
bàbá Tẹ́fẹ́.
Wọ́n ti kó gán máa ró.
Roll up the Rizla, come make we fagbo. You think you're having fun, you think you're enjoying. Ọjọ́ ọ̀la rẹ̀ lọ fi ń target yẹn. Say no to ratio, say no to marble. Do take the life that you cannot give.
Bàbá náà.
Ti kú kí la tí wọ́n máa bẹ̀rù fún náà kò yé mi bàbá.
Ọmọọba ìṣe dáná pa sórí búlẹ̀tì yẹn, Elliot ló wà lára ẹ̀.
Clear us, I no understand now. Irọ́ ni.
Gbàtà máa chẹ́ẹ̀kì ọmọọba mi ló kú o. Ọlọ́run bá ń gbọ́ dànù òkú o.
Dánù òkú kẹ̀. Nǹkan ṣẹlẹ̀ màlà náà lé màlà lójú màrà kọ́lé lọ́wọ́ báyìí torí Ọlọ́run màlà àjà ṣe pò kú.
Ọmọọba tó bá gbélé tó bá wáyé papọ̀ táwọn tó ní ẹ bá kúnlé olórí burúkú ni ẹ bàbá yín sọ̀rọ̀. Igbó ti sápá yẹ ẹ lórí rí. Igbó ló máa pa àwọn tó ní ẹ.
Sorry, léyìnbó sorry.
Ọmọọba ń tẹ́ máa ṣe lélẹ́yìí.
Bàbá mi mọ́ sorry sorry bàbá.
Ẹjọ́ jàmódà
Dààmú wà lẹ́nu bodè, wà lẹ́nu bodè, ó má tẹnu bodè lọ́wọ́.
ó wà lábẹ́tẹ̀, ó wà lẹ́nu bodè, ó ní kí n gbọ́.
Bàbá mi ò lè parọ́ sẹ́ ẹnu bodè ló wà máa tiẹ̀ níwọ̀n bí ẹ kò lè kúrò bẹ́ẹ̀ náà màlá ló sọ̀rọ̀ ọ̀gá wa.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ mọ́ tá a máa ṣe ìwọ wàá lọ gbé road block ọ̀nà kan tó wọlé nìyẹn tí kò sẹ́nì kankan lẹ́nu bodè lọ díbẹ̀ pa ó gbọ́dọ̀ padà wá o. Ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ yìí tó kù àwọn ọmọọba tó kù náà wà lẹ́yìn odi àbí nítorí yìí máa ṣe fún mi lélẹ̀. Bàbá yẹn máa lọ fara sílé náà, máa lọ wà ní new base, máa lọ rẹpẹtẹ síbẹ̀, máa lọ dágbára mi síbẹ̀, mi ní yọjú títa lásìkò yìí. Àmẹ́yìn ẹ máa ètè ya ó ti hàn pé bíbí wọn bí ìyá àyàn rẹ kó wọbẹ̀ ẹ kẹ́rù jáde. Ọmọ tó bá ṣe bí olórí burúkú ẹ pa.
Àdún tàtàtà tàtàtà màlà tàtàtà màlà tàtàtà.
Èmi làwọn ọmọ yìí jọ mò ń wojú ẹ, mò ń wojú ẹ, ó jọ mí, ẹ pa wọn.
Báwo tẹ̀lé ẹ náà.
Ó ti yẹ irú ọmọ tó kọjá lẹ́ẹ̀kan tí wọn bá kọjá mi tí ò bá kí yín ẹ pa. Tẹ bá rí màmí ẹ pa wọn. Ó ti yẹ yín.
Give me the lighter, pass me the ganja. Roll up the wrist come make we fag. You think you're having fun, you think you enjoy it. Ọjọ́ ọ̀la rẹ̀ lọ fi ń tafẹ́ tiẹ̀. Say no to ratio, say no to murder. Living the life that you cannot give.
Kí ló wà lọ́kàn ẹ̀?
And tó bá fi tẹ̀pá yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.
Màlà sọ̀rọ̀ tẹ̀lé wèrè ni ó lè dàbò ẹ̀ mẹ́rin. Wèrè gbéra májọ.
Ọ̀la, ọ̀la,
Ọkọ mi, orí ìrònú iná lẹ ṣì wà. Ṣé fẹ́ fi ìrònú ṣera yín léṣe ni? Àbẹ fẹ́ jẹ́ kí ìrònú kó kọ́lé kó kọ́ sí ẹ̀sìn yín lára ni? Ẹ mo ń sọ tèmi tó o. Ìgbà tẹ́ bá wá ronú títí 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 ẹ sọ fún mi tó wà òun bá wá dé, ara wo lẹ fẹ́ fi lò? Ẹ má dáràn sí mi lọ́rùn, ẹ mọ̀ pé mi lẹ́lò mi lè dùn yín náà lọ o. Ẹ ṣàánú mi o. Ah,
Àsìkẹ́ mi ò ronú, mi ò ronú, but ó dey get tó ń ṣẹlẹ̀ ni. Anyway, obìnrin ní message yẹn kò sí mo ṣe fẹ́ pass ẹ̀ tó máa rí receive. Because òun náà ó kàn ń sọ báyìí ni. Nígbà tó bá ní kí n má ronú, ṣé bínú lè lájọ wà? Tí lè máa mọ́ táì mọ́, tí màá kánjú, ìfẹ́ létí o, ìfẹ́ létí o, ìfẹ́ létí o. Ah, mi nípa bí iṣẹ́ jẹ́ o. Ojú ẹ̀ ń gbà mí dẹ́ pé màá tún kó fáìlì wálé weekend, màá tún máa treat ẹ̀. At the end of the day, I work for complete good 35 years. Kí ni ìjọba fi san mí? Wọ́n bẹ̀rẹ̀ sí scope mi. Ṣé ń sọ pé ìjọba ń ṣe ń yàwó mi ni? Àbí mo sọ pé ìjọba ń ṣe iná? Wọ́n gbà mí, wọ́n sọ pé kí èmi wá operation face to face screening pé wọ́n fẹ́ rojú wa bóyá a ti kú.
ṣẹ́yìn nìkan ni?
Ó kà á tiẹ̀ sì tún gbà yín mọ́ra, tún gbà yín mọ́ra. Wọ́n tún á lọ operation bring your leg screening. Tí ń fẹsẹ̀ lé tẹ́lẹ̀ tí ń bá fẹ́ wá ni. Ó kà á tún á gbẹ́sẹ̀ lọ náà ni. Síbẹ̀ náà wọ́n sanwó yìí. Láti jẹ́ Olúwa ń di pé mò ń hà jẹ, àhán jẹ kí. Wọ́n á di pé àwọn èèyàn gan ní street wọ́n sì fẹ́ máa avoid mi. Tí wọ́n bá tún á ní ìṣe ìbí onítùú ni wọ́n mú wá. Kó jẹ́ bẹ́ẹ̀ last week tó gbà lọ wọn. Ṣé wọn ò tí wá get pé bí ní ń pa Olúwa rẹ̀? Ẹ́ wọ́n á di pé wọ́n máa níjọ́ kan mò ń kọjá náà máa kàn fi ọmọdé abọ́ lura wọn kókó wá nínú ṣọ́ọ̀bù mo á fẹ́ yà.
Ẹ wò,
Wọ́n á ní kì í máa sọ oúnjẹ dáàdì. Mo á ní kì í ṣe tó lóúnjẹ mo fẹ́ yà, mo fẹ́ wò pé bàbá yín wà lé ni. Wọ́n ní tọ́lá rò pé mọ́ra bọ́ nìyẹn ni. Ṣé ìjọba kọ́ ló fa gbogbo insult yẹn sí mi lára?
ẹ wò, gbogbo ẹ gbogbo ẹ bàbá Ṣìkẹ́mi, ẹ̀yin nìkan kọ́, ẹ̀yin nìkan kọ́ o.
Mo ti arára gbé jura wa lọ. Gbogbo tí mo plan fún ẹ, mo sì fẹ́ ṣe ṣọ́ọ̀bù fún ẹ. Tí ṣọ́ọ̀bù ló dùn tó máa ta nǹkan wholesale, wholesale. Wọ́n lọ wá di pé wọ́n máa ta àwọn adìẹ tẹ́ pé ò ní má bá wọn pa. Òkú adìẹ wọn kàn kó fún ọ, kàn dín lọ́mọ dín tàǹtí ẹ̀. Wọ́n sì mọ̀ pé mo ṣiṣẹ́ ìjọba rí. Ẹ́ ìyàwó mi, wo ọmọ mi náà, wo ọmọ mi wo bí wọ́n ṣe dà kalẹ̀.
Ẹ wò, baálé mi, ẹ tiẹ̀ sì jẹ́ ká dúpẹ́.
Ẹ́ mi ò rówó rán wọn school. Ọmọ mi bá jẹ́ tí ń lọ kọ́ṣẹ́ welder. Tó jẹ́ tí ń lọ kọ́ṣẹ́ welder. Níjọ́ ebi ló ti bí iṣẹ́ déjọ́ kan ní daddy. Ètí máa ṣe ń bí iṣẹ́ àwọn ètí máa kọ́ iná welder ni. Nípa òun ò rí náà dáadáa. Ọwọ́ ọmọ mi nísìnyí. Ìgbà kan tí èèyàn bá bá bọ́wọ́, ó máa sọ̀tún èèyàn fẹ́ tán ọwọ́ rẹ̀ bọ̀. Owó ẹ̀ ti di hárahára. Tí wọ́n bá ti pẹ́ sun ẹran náà báyìí, tí wọ́n bá lọ ọmọ mi, ọmọ lò kẹ̀kẹ́ kó fọwọ́ bo báyìí, yóò white wá ni.
O sì Kẹ́mi náà. Òwò ṣe jókòó bí ẹ̀sùn. Ẹ̀rẹ́ ti pé gbàgbọ́ rẹ̀ ló tó bẹ́ẹ̀. Òsì lójú ọmọ mi wé gèlè mọ̀ rí báyìí. Ní ìyá rẹ̀ gèrè wà tó nǹkan mọ́tò ẹ̀kọ́ máa ṣe sisi. Ní wọ́n ń sọ ọmọ kébé ń sarúgbó. Ní wọ́n ń ta pure water. Àwọn fọ̀gọ́ wà máa ṣẹ́wọ́ sọ́mọ mi. Ẹ́ wọ́n máa ṣẹ́wọ́ sọ́wọ́. Ẹ kí ni tiẹ̀ ń kọ́ tó mi sìn?
Òun ti lọ ṣọ́ọ̀ṣì látàárọ̀ ń tiẹ̀.
You see? Ọmọ mi lọ fọ́ọ̀sì ara ẹ̀ mà Jésù lọ́rùn. Sí àtàn ni. Ó fi mílíọ̀nù lé. Ń lọ ṣọ́ọ̀ṣì. Jésù gan gbọ́ wà láyé. Sódé Nàìjíríà rí.
Tó bá jẹ́ bí ẹ̀yìn bí Tómi ń sìn, tó bá jẹ́ bó ṣe lọ ń sin Ọlọ́run tó ń lọ sí ṣọ́ọ̀ṣì lásìkò lẹ́yìn ń lọ ní gbogbo pé wọ́n ti sanwó pension fún yín, wọ́n á ti sanwó fún yín. Ah, ọ̀rọ̀ yìí náà ni.
Sọ̀ ń gbọ́dọ̀ pònú. Sọ̀ ń gbọ́dọ̀ pònú. Ǹsùnmọ́lọ̀ tẹ́lẹ̀ kan àbí? Ọ̀fẹ́ bọ́lọ̀ má kìí sí. Ṣé mo distance ara mi sọ́lọ ni? Lọ́wọ́ àfi adóde mi dọjọ́ pension. Sọ́lọ̀ nǹkan tiẹ̀ lè ṣe máa rò pé bí èèyàn lọ́lọ́run rí ni. Tí ìbá ti pọ́ orílẹ̀-èdè tí ọ̀dà tó yẹ tiẹ̀ máa ṣe kankan kí n tó gbowó ni. Àfẹ́ tó délé ayé tí wọ́n kọlà sẹ́nu rẹ̀ sí ọmọ pọ̀ lásìdẹ́ǹtì nu. Ebi á gún mi lọ́bẹ̀ nu. Ṣé o mọ̀ pé ọwọ́ ayákìlá mo bọ́ sí? Ṣé àwọn OPT wo? Sá máa kẹ́kọ̀ọ́ o, máa dé o. Ó bá sì wù ọ́ náà kọ́ lọ fómi pupa. Ohun tó ju orí lọ́jọ́ alẹ́ ọmọ lọ́wọ́ nísìn. Ọlọ́run ló fan break mi lélẹ̀ báyìí. Tó yá pọ́ lọ́n fan break mi jẹ́ pé mo ti gba pension mi. Kó tẹ̀ sí pé mo sí bá bí sàlù. Ṣé mi wọ́n bá ti ń gẹrun àfi tí mò ń gẹrin èèyàn dúdú? Ṣé mi lẹ obìnrin kọjá máa wẹnu sí mi lá?
Ṣèbí mi tí mo wá bá yín sìn tí mò ń pàrọwà fún yín ni. Ẹ jókòó kẹ́ máa kọ́ kẹ́ kọ́ lè ronú síra yín lára.
Àrọwà gbóná ló ń pa àrọwà rẹ kò wá láti inú ẹ̀gàn bó ṣe ranjú mọ́ mi. Sára àrọwà rí ranjú lọ wá pa.
Ẹ wo ẹ̀yin ọmọ àárọ̀ lọ jẹ́ dídé fún mi jàre. Adẹ̀ ń pàrọwà fún wọn.
Ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá.
Ọ̀làmì lámì lámì. Every time okùn máa ń wà ń bẹ̀ ni.
Ó ní tí mo ṣẹ̀ṣẹ̀ ń wò left right left right. Ìlú yìí ò change o.
Ẹ wo tàbá ní ká sọ bí country ṣe rí. Country ti di, ó ti di country bó ṣe lóun máa rí o. Ó ti di country of man of himself.
Mọ̀dé náà mo sọ fún ẹ, má bọ̀ lọ́hùn. Gbogbo kìíní tá à ń ṣe tó ń ṣe léyìí ò ní ìdè má bọ̀ lọ́hùn náà.
Lẹ́ẹ̀kan tó ti gbàgbé ni kí n máa bọ̀ lọ́hùn. So tí máa bọ̀ lọ́hùn, so gbogbo àwọn iṣẹ́ tèmi ṣe assignment tó wà níbí, ta ló fẹ́ kó máa carry ẹ̀ on? Come on, ah ah.
Orí ẹ̀ sọ, orí ẹ̀ sọ lóòótọ́, orí ẹ̀ sọ.
And again, jẹ́ kí mi sọ kíní kan, ṣé wọn pé bọ̀ oníbọ́dì, ó rárá gbò tútù sí i, èmi chinko lọ́mọ and China product no dey last.
Gbọ́ ló sọ̀rọ̀. Wàá gbọ́dọ̀ tó sọ gbogbo iṣan tó kó sára ẹ̀ kan, gbogbo ọjọ́ ló fi ń lọ gym.
Gbogbo ẹ̀ mo ń lọ gym, ṣé mo dàbí wọ.
Okay, you know what, yeah, mo ti dé sí, ó ti pẹ́ tí mo ti ṣe ṣìnà. Wá àwọn ọmọ yẹn ṣọ́ṣà wà lẹ̀.
Lẹ́ẹ̀kan gbogbo àwọn makata ọ̀hún ó ti ṣe wọ́n bó ṣe fẹ́ ṣe wọ́n, o tún béèrè ọmọ Nàìjíríà ń bè.
Àwọn ọmọ Nàìjíríà wọn yẹn.
Well, anyway, fọkànbalẹ̀. Ọmọ, trust me na, ọmọ pọ̀ ṣé dúdú ló fẹ́ àbùkù pa àti ṣàrà.
Wo ta ṣe ń lọ yìí, máa gbé mi lọ. Mo fẹ́ tọ̀bà.
Ò ní délé.
Mo fẹ́ tọ̀bà. Máa gbé mi lọ báyìí, máa gbé mi lọ báyìí, máa gbé mi lọ báyìí, máa gbé mi lọ báyìí. Máa gbé mi lọ. Wo mo ti miss ìlú yìí náà.
Ah, kò sí ara.
O ṣe, o ṣe, o ṣe, máa gbé mi lọ.
Alright, alright, alright. Ẹkùn. I miss you like mad.
I miss you die. I miss you die.
I miss you.
Ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá, rántí, ọlá.
You tell me what I wonder. You tell me what I wonder. Ah, bàbá bàbá ẹ̀ tí wàá lè ṣe wa pàṣà ẹ ra sà.
Dé dáadáa.
Kábíyèsà.
Ṣàlàfíà ni.
Kí ló dé ojú yín yóò fa ni mo rọ̀ so kí ló ṣẹlẹ̀?
I'm okay. Well, okay.
Ẹ wò ó gbogbo àmókè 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 yìí ẹ máa túra ká. Ọjọ́ mélòó náà la fẹ́ lò ilé ayé tá à ń sa àmókè àmókè àmókè. Ẹ kẹ́ mo ti mọ nǹkan tó ń ṣe yín. Anyway, mo mọ nǹkan tí máa fún yín, tí máa fún yín lélẹ̀ yìí ẹ máa yọ́pì sọ́hùn sọ́hùn, ẹ máa dà, ẹ máa gbà gbà gbà, ẹ máa túra ká. Ẹ máa tẹ̀ bá yín rẹ ọkàn ilé. Ó yá gbà. Wọ́n sì ń yí báwọn yí ọ̀pọ̀ àpá láti sún fáìnàlì ó ti kúrò ní ìdádíjọ́ Ìṣọ̀lá Túndé yín sí ewu àmìlà. Àdìo ní kí àwọn sá.
Keep down there.
Power off.
Mo ti pa, mo ti pa.
That's okay. O ṣe, o ṣe, ẹ máa lọ́n tiẹ̀, o ṣe.
Ẹ gbogbo nǹkan tí mo play yẹn kò tiẹ̀ mú fún yín rárá.
Wo kó mẹ́rin fún kejì ẹ kó ráyè dùn ó.
Ó yá, mo ti gbọ́, máa bọ̀, ẹ máa bá jàfà. Ẹjọ́ máa fà, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, táńtọ́ lọ́hùn, ẹ máa bá jàfà, ẹjọ́ ẹ̀yin àtàjẹ́ ẹjọ́ máa yí pẹ̀lú ìgbọ̀n. Ẹ ti ya wèrè.
Báyìí lè ṣe ń lo láìfọ̀ ẹ̀ náà. Ah, in fact, ó yẹ kí wọ́n mú un lólè ni, kò mú fún mi. Ó wàá tì mí kú ilé mú fún. Tí wọ́n bá mú un lólè, tó bá ní kí ló ń jí, wọ́n ó béèrè tí ń jẹ. Ó kàn máa play music káàkiri àdúgbò, ó dẹ̀ máa jó, ó máa ti wẹ̀. Kí ni dùnú ẹ̀?
Olórí burúkú ni gbòyì, kò gbẹ rárá, ó kàn pa náà ni.
Bẹ́ẹ̀ ni bàbá o, ẹ náà wò, àmọ́ lu ọ̀bọ ẹ̀ tó bá kọjá ń bí.
Ìdààmú tó bá lù Ọlọ́run náà máa bá mi lù ẹ o. Torí mi ti sọ fún yín, a máa rẹ ní gbómọ̀ kò mọ bí tí gbó tó gbẹ wà. Wọ́n máa rà wọ́n gbó ló sì wá Fèmí. Ọmọ ọba. Ó pọ̀. Lórí burúkú ní báyìí ó wá. Kí dáadáa, kí dáadáa. Bá fún mi láìta, máa ṣáná sí fún, ṣáná sí fún ọmọ ọba ni. Máa jẹ́ ewé kú ni. Kí ìdọ̀ tèmi mo kọ́ bá ṣe ń fagbó.
Ó ṣọ́ọ̀jù.
Ó pọ̀, ó pọ̀, ọ̀gá mi ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀, olórí, olórí. Try it, try it.
Kí dáadáa.
Wax Entertainment.
Ẹ padà wá, ẹ padà wá. Nǹkan tá ẹ ṣe tínú mi dùn sí ni pé máa ń support ẹni tó bá lógo. Ọmọ kí dáadáa yìí mi ti fẹ́ rà síbi pé kó yẹ pé òun ló máa kọrin fún wa permanent. Ṣé ẹ tẹ̀lé mi ni? Àbí abẹ́ tó ní talent tó lè kọrin wà nù yín. Wá jẹ́ orí ẹ̀. Jókòó báyìí. Yídì wá.
Ẹ ọ̀gá mi.
Yídì wá.
Ọ̀gá mi.
Jókòó báyìí.
Ọ̀gá mi.
Ee, ẹ ṣe máa tún lọ.
Say no to ratio, say no to murder. Do take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀pá yan ìdàlá ó fi pa. Rántí ọjọ́ àti sùn rántí.
7 9 51.
Nọ́mbà méjì ló wà ń bẹ̀. Gbẹ̀yọ̀ kan.
Nọ́mbà ẹ̀yọ̀ kan péré ló wà ń bẹ̀ gan sẹ̀wọ̀n náà mo dẹ̀ ń try tó ń kọ busy ènìyàn àbí. Ṣé èrò ló wá pọ̀ lórí kìíní báyìí?
Mo ti ń pe Obama látàárọ̀. Ó kàn ríǹgì ríǹgì kò gbé ni. Mo kàn cut ẹ off. Yes.
Subhanallah. So wèrè mo ń bá sọ̀rọ̀ látẹ̀kùn.
Yes. You see me rí? You see me rí?
Ní sùúrù o. Wàhálà wà o. Wàhálà yàzó lélẹ́yìí o. Àfi kọ́ ló máa ṣọ́ wa o.
Ẹ̀gbọ́n.
Ẹ káàsán.
Nọ́mbà ilẹ̀ ń try bí.
Ah, mo ti wà mí bá látẹ̀kan tí mo ti ń try busy busy ló kàn sọ. Èrò pọ̀ lórí line yẹn gan nìyẹn o.
Nọ́mbà yìí àárọ̀ gan mo tún wá síbi, mo tún padà wá again láti wá try nọ́mbà yìí, mo ti try kò lọ.
Ah, bóyá kẹ́ tún try ẹ̀ because.
Ẹ̀yin lè try ẹ̀ náà bóyá ó máa wá lọ.
Èmi náà ti ń try ẹ̀ látẹ̀kan kò lọ náà ni.
Ó sọ busy, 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 busy.
Kò lọ́nà ń bì.
Ah, èrò pọ̀ lórí line yẹn nìyẹn.
Àti pé àwa tá à ń wáṣẹ́ country yìí pọ̀ o.
Ọ̀ ọ̀nà máa ṣàánú ni wẹ́wẹ́ jẹ́.
Ẹ try ẹlẹ́ẹ̀kan sí i.
Good afternoon, sir. Ah, okay. Ah, ẹ káàsán, sir. Yes, sir. Mo ń lọ ní street ni mo wá rí poster kan tó fi sára pole. So usher needed. But nọ́mbà nìkan ló wà níbẹ̀, wọn ò fi àdírẹ́sì ibẹ̀ sí. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ àdírẹ́sì ibẹ̀ fún mi, sir? Okay. All right, sir. Okay. Èmi náà máa débẹ̀, sir. All right, yes, sir. Mo ti get ibẹ̀ yẹn. Eh?
Ká máa lọ.
Ah, no, bí wọ́n ṣe pick call mi sí, ẹ mọ̀ pé nọ́mbà tèmi ni, mi mọye èèyàn tí wọ́n need, so bóyá kẹ́yìn náà máa try ẹ̀, tó bá ti gbé, so wọ́n á fún yín ládírẹ́sì.
Kò mí nẹ̀gbọ́n.
Ah, no, ẹ máa try ẹ̀ now. Ah, ogún ṣọ̀tọ̀ọ̀tọ̀ jàre. Hello, Inspector Dan.
Hello.
Mo ti get hideout àwọn guys yẹn.
Oh, good. Okay. Perfect. Perfect. So, no problem. Okay, that's good. Thank you very much. Agent Sojo ṣe pé tó ń sìn ni ó ti pass signal sí wa pé ká máa bọ̀ right away. So, let's go. Yeah.
Ó lè gbé iṣu kó ká kókó. Ó lè gbàtà kó ká ẹ̀wà. Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la.
Ah, ẹ kú jókòó.
Yes, Yes, ma.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú ma o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè question kan lọ́wọ́ yín?
Okay.
Mo observe pé àwa tá wà níbí báyìí tẹ́lẹ̀ fún interview yìí á pọ̀.
Okay.
And bẹ́ẹ̀ ṣe ń mú wọn wọ ibẹ̀ yẹn, mo rí pé wọn ò jáde padà, so nǹkan tí mo ní kí n bi yín nìyẹn ma.
Kò sí problem lórí yẹn. Ṣe rí àwọn tó wọlé yẹn, they are lucky ones. So wọ́n ìwọlé yẹn, ó ṣọ̀fún nípa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ straight ni.
So fast.
Yeah, because company wa ṣì need more staffs.
Ah, èmi náà gbàdúrà pé kẹ́lẹ́dàá mi jẹ́ kí wọ́n mú èmi náà.
Ah, àtẹ̀mí náà o.
No problem, a ti mú yín already. Ẹ ti wọlé.
Àtẹ̀jọ́ máa ríṣẹ́ yìí.
Inú mi á dùn.
Hello. Okay. They can come now. Okay. Wow. Ó dà pọ́n ní kẹ́ máa bọ̀.
Okay.
So, and we move.
Madam, you are under arrest.
Under arrest for what?
Stand up! Get up! You are under arrest!
Why?
If you ask me any question again, I'm going to blow your head off. Àwọn tó kù tẹ́jọ́ ṣiṣẹ́ burúkú dà, bóná wà.
Àwọn wo?
If you don't cooperate with us now, bóní hideout yín wà. Bẹ́yìn àbí? Yeah.
Díẹ̀.
Outside!
Díẹ̀. Díẹ̀.
I don't ask you to run, okay?
Yeah.
Tonya, follow me. You stay here, okay?
Yes, sir.
Yeah.
Move it! Go inside! Inside! Bastard! Answer! Oh, so any hideout ń bí báyìí? Ẹ wá fi fancy office, ẹ fi distract àwọn èèyàn. Outside!
Out, out, out.
Yeah. Ah ah. Ìyá Àjàrà. Ó mà ga kẹ̀. Báwo lọjà ṣe wá rí báyìí? Ojú kò tiẹ̀ kò sọ́jà rárá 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 ni.
Wo, ó yẹ kó ti mọ́wọ́ náà lára.
Ah.
Mélòó lọjà tá máa ń tà níjọ́ Monday? Èmi ò tiẹ̀ tí rẹ ní bèrè lọ́wọ́ mi pé kí ni mò ń tà díẹ̀díẹ̀, ẹni tí mo fi sí ṣọ́ọ̀bù pé mo fẹ́ jáde gan.
Kò. Ah.
Ọjà ò fi bẹ́ẹ̀ yá ọjọ́ Monday bó ṣe.
Ó sú mi o.
Ọmọ yìí Ṣìkẹ́mi.
Ah, mo ní kó lọ bá mi gbé àpò àlùbọ́sà bíi méjì wá nítorí gbogbo èlé tó gbé wá lánàá ṣe rí, gbogbo ẹ̀ ṣe rí.
Àwọn ọmọ náà bí wọn fẹ́ ṣiṣẹ́ bó ṣe yẹ ni kò yé mi. Ó yẹ kó ra ètò lọ́mọ díẹ̀.
Ẹ kọ́ra ajé ń bí o.
Ìyá Akeem, ẹ kújọ́ mẹ́ta.
Ìyá Àjàrà, báwo ni? Ṣé ń tà?
Ọlọ́run ṣeun, ẹ ṣé.
Ní kí n yọjú kí n kí yín náà ni.
Ẹ ṣé gan ni. Ẹ bá ń ká Akeem o, Ọlọ́run á wò wọ́n pọ̀. Ẹ ṣeun, ẹ ṣé o, ó dàbọ̀ o. Ó ga o, mọ́tò ẹlẹ́ẹ̀kejì rèé o. Ọlọ́run, mọ́tò ẹlẹ́ẹ̀kejì tọmọ ẹ̀ tá Akeem rà fún òun ló ń gbé lọ yẹn.
Ìyá Àkí. Ṣé ìyá Akíìmù tó kókó ládùúgbò wa ń jèlè?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni tó bá wá rí ilé tó kọ́ fún ìyá ẹ̀, ojúlé ìlọ.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣákìmù ti ṣiṣẹ́ ní CBN ni.
Èyí ọ̀rọ̀ CBN lélẹ́yìí tá à ń sọ yìí, oní ṣe ń ṣiṣẹ́ sí.
Lákìmù tí ó kàwé ńbo ló ti wá rówó tó fi ra gbogbo yẹn fún yẹ.
Ẹ ṣe ibẹ̀ ni kẹ́ jókòó sí. So ó dìgbà tó bá kàwé kó tó di pé èèyàn máa lówó lọ́wọ́ soríire. Bó ṣe wà yẹn, yahoo ńlá ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bàbá yálàyà yahoo, bàbá àwọn yahoo tó ń rán yahoo iṣẹ́. Àní mọ́ kò mọ́tò tó rà fún ìyá ẹ̀ ni mo sọ ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí. Kò ṣe èyí tóun lò fúnra rẹ̀ o. Ilé tó kọ́ fún ìyá ẹ̀, mi ò sọ pé ilé tó kọ́ fúnra ẹ̀ o. Kí ló fi ń ṣeré ìyá Akeem?
Láwọn yahoo tán ní oògùn ẹ̀jẹ̀, oògùn owó ló ń ṣe, tó ń tẹ̀jẹ̀ èèyàn sílẹ̀.
Àyà Ṣìkẹ́mi, kí ló dé tó wà nàìfù báyìí torí ọlọ́? Ṣé tàlùbọ́sà tó ń tà ni? Àbí torí èmi náà tí mò ń tọ́gẹ̀dẹ̀ ra wòsíwòsí, orí mi náà pé díẹ̀díẹ̀. Báwo ló ṣe máa sọ pé èèyàn ṣe yahoo ológun ẹ̀jẹ̀ ni? Let me tell you, iṣẹ́ ọpọlọ ni.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni, àwọn tó ní ọpọlọ wọ́n ṣe dẹ̀ǹdẹ̀ níṣẹ́ yahoo.
Ah. Irọ́ ni.
Sórí tó bá gbé ọpọlọ yẹn sílẹ̀ tán tó mọ́ tó ṣe báyìí, òun ló máa ń jẹ́ kó rówó.
Ẹ̀ẹ́n.
Kò dìgbà téèyàn bá ṣoògùn owó.
Ah.
Ògùn owó kíni? Kí ló àwọn tó máa sọ pé ẹ̀jẹ̀ èèyàn náà ta sílẹ̀ kíní kan, inú níbí ni bàbá iṣẹ́ tó bá yẹ pé mo tó bá yẹ pé ajára ó jọkùnrin ni a ṣe yahoo.
Irọ́ ni. Ẹ̀ẹ́n. Ṣé pé yahoo ń pawó bẹ́ẹ̀ yẹn?
Ó pawó jù bẹ́ẹ̀ lọ, ó pa yàrá yàwó, ó pa yàwó dànù.
Ẹ̀ẹ́n. Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dà. Báwo ni wọ́n ṣe máa ń ṣe báyìí? Ó sọ fún mi pé o máa wálé lálẹ́ yìí náà. Ah ah.
Iṣẹ́ ọmọ ẹ rọra.
Ah.
Nítorí ẹ̀ náà mo ṣe wá ń pè yín láti kò tó ìtẹ̀lé mi.
Ìwọ ṣe ti pè mí látàárọ̀. Ah. Onísọ lẹ́nu ní ẹja rẹ̀.
Èmi náà mọ̀ pé mo máa wálé, ẹ má bínú.
Ah ah. O mọ̀ pé o máa wálé wá tí tètè pè.
Ẹ má bínú.
Ok, o ṣe ọkọ mi. Ah, ṣùgbọ́n ó yá, yọ gbogbo ríǹgì mú ẹ, kó yọ gbogbo yẹ́rìn, gbogbo mékọ̀, kó yọ fìlà, kó yọ gbogbo.
Wọ́n wulẹ̀ yọ ó fi tiẹ̀
Daddy, ẹ kúlé sà. Àlàáfíà fún yín sà.
àbí tó mẹ́sì kọ́ ni àlàáfíà fún mi, ṣùgbọ́n wọn ò ní.
Bẹ́ẹ̀ ni sà.
Fẹ́mọ̀ rẹ̀ rè ń bọ̀ ló ti ń bọ̀
Church ni sà.
ṣọ́ọ̀ṣì ló ti ń bọ̀ láago 3 òru.
A ní fíjì ni sà.
Ṣé bí mo sọ fún yín pé ó lọ sí ṣọ́ọ̀ṣì?
Ní sùúrù, tó o bá ti fẹ́ ká yẹ yòrò mọ́ mi lọ́kọ́ ní sùúrù. Dákété ń bá ń bọ́ ọmọ mi sọ̀rọ̀ láì pé mi ló bí fún. Dákun ìyá dẹ́ pé bí wọ́n ti bí Jésù tán wọ́n bí wọn náà. Pásítọ̀ wo ló gbọ́ láàyè pé kó wo oríǹgì bọ̀ mú báyìí, kó sọ́ọ̀kì mú sọ́ọ̀kì ẹnu tí fádà lọ rẹ̀rẹ̀ báyìí?
Pásítọ̀ wa náà ni sà.
Mo rò pé pásítọ̀ Bámidélé lọ fẹ́ dákọ ni. Pásítọ̀ yìí ló ní kẹ́ ẹ gbé sùtánà lórí híìlì báyìí. Tó mi ń sìn.
Sà.
Ó sì ń lọ́lé ayé ẹ̀ mọ́ mi lọ. Wọ́n sáfẹ́ bọ́nu transformer fúnra rẹ̀. Ọ̀yà bó gáàntọ́ wọn kiri.
Ah ah.
Bọ́ aṣọ tó wọ.
Sùtánà nìkan.
Bàbá ṣe kémi ẹni sùúrù jàre. Ṣé mọ̀ páàrin òru la wà ni?
Sọ̀wọ́ wèrè. Sọ̀wọ́ wèrè. Ìjọba yín papọ̀ o. Ọ̀yà bọ̀.
Kí ni kò bọ̀?
Mọ́mí.
Bọ́ kiri fún mi. Ilé ìwọ òrìṣẹ́ nínú lóṣù mẹ́sàn-án àbí àkọ́bí ajá.
Nǹkan tó wà ní
Ó lọ sí ẹjọ́ ẹ̀kọ́ ìwò báwọn náà lè mọ mánéjì ẹni tí mi fẹ́ ìyẹn tọ́jà. Ṣe kíá ṣe kíá ṣe kíá dá mi lóhùn.
Mọ́mí ẹ bá mi.
ẹ bá má jẹ́ kó bọ̀.
Tọ́ ọ̀wọ́ wèrè wọ́n ọmọbìnrin má jẹ́
Ṣé fẹ́ bọ́ sí òhò ni?
tí bá para mi tán tó pàwọ́ náà o. Kí ló ń ra mú sí? Ṣé ti rí?
Ọ̀n lọ sáré ayé mọ́ mi lọ. Ilẹ̀ kẹ̀kọ́ yìí. Ń gbọ́ lójú oyè tí mà.
Ilẹ̀ kékeré ni mo ti sílẹ̀ kẹ̀ sí díẹ̀.
Ó ti pẹ́, sir.
Ìyálóde of orí tàbí ìyálájẹ́ of clubhouse.
No, sir.
Olóṣè ìgbàlódé. Ó ti dáa. Wò ó, báyé rẹ̀ jẹ́. Kó rò pé òun ṣe nǹkan rẹ̀ ló ń ṣe lójú ara rẹ̀. Ẹ má ti gbówó wá fún ọ. Central Bank. So ti rí sìn bá nísìn. Tó bá ti ṣe ráìsì fún mi tó fẹ́ràn mẹ́rin rẹ̀ tí n fi jẹ orí ẹ̀, mo mọ̀ pé bí o ti ń rówó ọ̀dà. Ẹ̀mí àmọ́ mi ló fi ń wówó.
Ṣùgbọ́n ẹ̀ ń jẹ́.
Ó rí pé kì í jẹun orí ẹ̀ ráìsì máa jẹ. Mo ti mọ̀ pé ẹran ní yọnu. Mo mọ̀ pé ráìsì inú ilé agbára mi ká mi mọ̀ ráyùn wá. Bó lẹ́ ń lọ yín méjèèjì, mo fẹ́ náà ń sá. Mọ bàbá ń tiẹ̀. Èmi mo sábì ọ. Mo gbà pọ́ ọmọ ọlọ́mọ ló Bọ́bì, Bọ́bì yìí nà ọ́.
Mommy.
Bọ́ kàn fẹ́ ṣàlàyé fún wọn ní Bọ́bì. Bọ́bì.
Mommy.
Sínú ilé mo wà ní Bọ́bì.
Mommy, ẹ kúkú lọ.
Ìwọ ni kò bọ́ síwájú jáde.
Daddy. Mommy, ẹ máa bọ̀.
Àní kó ìwọ tiẹ̀ nìṣó wájú náà nìṣó.
Daddy. Sorry, sir. Daddy, please.
Àbáyé ẹ fẹ́ dàrú ni. Wọ́n máa fi èbò bẹ́ mi.
Daddy, ẹ má.
Èbò tó ní lọ fi ṣe rádaràda lójú títì. Wò ó. Wọ́n fi ọkọ̀ mi sẹ́yìn oko ẹ mọ́ o. Tó mi sìn kó fi ọkọ̀ ìyá rẹ̀ sí Àjíkẹ́.
Ẹ̀yin lẹ mọ̀ kó fi sí.
Daddy, ẹ má bínú.
Ẹ má bínú.
Mommy, daddy wọ́n ti bínú wọlé.
Jẹ́ kó máa bínú, bá máa bínú jàre kó. Ìyá jọ̀rọ̀ ó lọ́sàn yìí rà lọ́tẹ̀ yìí o, ó kan bí wèrè.
Tàbá ti rírà náà la máa ń kó wá.
Ló ṣe wá kan báyìí, ó ṣe kọ́kọ́ yẹ̀ wò kó tó rà.
Mú wá.
Gbà mí tiẹ̀.
Ó kan kan òun ló ń họ ọmọ ló ń họ òun jẹ́ tèpotèpo dẹ̀ kan.
Musiliu ni ọkọ mi, káàbọ̀.
Ilẹ̀ bó lọjà.
Mọ́mí, ajé bugbájẹ lé ní. Mo fẹ́ wá kọjá mi.
Àwo Ọlọ́run á bá mi kẹ́ ẹ.
Ọmọ alájẹ ni á dà fún ọkọ mi.
Alájí ọmọ yìí gbogbo ọ̀nà ló fi wúlò jájára lọ.
Ìkẹ́ mi ọlọ́
Àfi kó máa fọ̀rọ̀ wé kẹ́wọ́, èmi ò dẹ̀ mọ̀wé náà pé bóyá kinní kan ọmọ yìí ṣìkẹ́mi Ọlọ́run á kẹ́ ẹ o.
èmi ló jọ. Bó ṣe kẹ́ mo rẹ́ni kẹ́, ó ṣe ọkọ mi á dà fún ẹ.
Ọmọ ọlọmọ yìí
Ìgbà tèmi náà wà ní èjì ẹ̀ báyìí.
egun ẹ̀ báyìí ni egun ẹ̀ lé o.
Mi ìmọ̀ bí tó ti régun náà, Ọlọ́run mi ìmọ̀. Báwo ni ọkọ mi?
Ẹ káàsán ma.
Káàbọ̀.
Àṣàlàfíà ni ilẹ̀
Àlàáfíà ni wà, ṣáájú gbogbo àjọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ pẹ̀lẹ́ kàtàárọ̀.
àdúpẹ́ àdúpẹ́.
Báyọ̀ mi, bọ́ síbi bọ́ síbí.
Àbáyọ̀mí Ọlọ́run ò jẹ́.
Kí tiẹ̀ ní gan. Èwo ni Àbáyọ̀mí Ọlọ́run ò jẹ́ gan. Ọ̀rọ̀ onílé jàre, níbi tó bá ti bá ní náà láti ń sọ. Bá mi já sí.
Àbáyọ̀mí Ọlọ́run ò ní jẹ́ kọ́ta yọ̀ wá.
Ma. Àmì àmì.
Mo ti bẹ́ẹ̀ ríṣẹ́ lágbára Ọlọ́run.
Ẹ ti bá mi ríṣẹ́. Ọlọ́run.
Iṣẹ́ alálùbáríkà dẹ̀ ní iṣẹ́ tó dáa tó máa yẹ ògo tó máa yẹ wá báyìí tó yẹ pé mi àtìyẹ́ a máa máa lúwẹ̀ẹ́ nu owó báyìí.
Irú iṣẹ́ wo nìyẹn mà?
Iṣẹ́ yahoo ni.
Yahoo.
Iṣẹ́ yahoo tó máa sọ wá dọlọ́lá ọlọ́lá tó máa sọ wá dà wá náà dẹni gíga. Ṣé bó máa Akíìmù?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo mọ àkíyè.
Akíìmù ó ti lówó burúkú àbí burúkú owó mọ́tò kejì nìyẹ́ ẹ̀ gbé kọjá níjó ní.
Ọkọ̀ bọ̀gìnì tó gbé kọjá.
Ìkejì.
Ara mi bù máa ṣọ̀ǹgbà tí mo rí.
Ṣùgbọ́n ẹ rò pé yahoo ló easy báyẹn ni. Àti pé tí bá fẹ́ bẹ̀rẹ̀ yahoo gan, kì í ṣe tọ́lọ́sọ́bẹ̀ yìí ni màá fi bẹ̀rẹ̀.
Irú fóònù tó wà lọ́wọ́ ẹ̀ tó ń kọ́ńpléènì èmi àti yẹ́ ẹ̀ àdówó pọ̀, àárá fóònù fún ẹ, àárá láptọ̀pù fún ẹ, gbogbo nǹkan tó fi ń ṣe àárá fún ẹ.
Àwọn
Ṣé bó mọ tí-boy? Ẹ̀hẹ́n náà ìyá ẹ̀ ti lọ gba nọ́mbà tí-boy.
síbọ̀ ẹ̀kọ́ náà. Kí ni ó máa kọ́ ẹ?
Ibẹ̀ ló ti máa lọ kọ́ṣẹ́.
Iṣẹ́ tá a ti parí tá a ti mọ bá a ṣe máa ṣe.
Ah, Àbáyọ̀, báwo ni, kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ẹ káàsán.
Ah, ó lọ bí iṣẹ́ lénìí ni.
Mọ́mí ló ní kí n yọjú sáwọn.
Oh, okay. Ó, èmi kiri lọ nìyẹn. Mọ́mí, ó dà ọ̀ mà.
All right. Ẹ tá o.
Yeah, àmì.
Wow.
Wọn ò bí dá kó má dúró.
Ọmọ ló lẹ̀. Ṣé mi lè gbọ́ṣẹ́ ọmọ ẹ̀rọ báyìí? Jẹ́ n gbọ́ṣẹ́ o.
Ṣó tún ronú sí kó tó reverse ni? Má dẹ̀ fi pa díẹ̀.
Hello. Hey there.
You mean me?
How are you?
I'm good.
Where are you heading to?
Don't worry. I'm waiting for my Uber. Ó máa tó dé nsìn.
Uber?
Yeah.
Babe, jẹ́ kí n dín ìwẹ̀ lẹ́nìí. Gbogbo ibi tó ń lọ, mo lè gbé ẹ lọ síbẹ̀, jẹ́ kí n gbé ẹ lọ. Come on, get in.
Yeah.
Hello.
Thank you, sir.
How are you?
I'm good.
What's your name?
Maumi.
Ah, Omowumi. Ah, that's very lovely. Oh, can we go now?
Sure.
Good to go.
Yeah.
Yeah. That's nice. Oh, baby, you are so beautiful.
Thank you. Wọ́n pè é ní Sisi inú rẹ̀ nù. Mo fine, mo fine, if you don't repent, wọ́n á sọ ẹ́
Ok, jẹ́ ń gbélé. Gbé kékeré yẹn fún mi.
Bolu, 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 Bolu wo nìyẹn náà?
di apẹ̀rẹ̀ ajá.
Ṣé wàá lè gbé yẹn?
Oh, Bolu facial. Ẹ kí ló ṣe case?
Gbé kíní ìjọ ọ̀lẹ́ òṣì.
Màá sọ fún mọ́mì.
Sọ.
Bóyá o sign out. I don't know.
Mọ́mí, ẹ ṣé máa jẹ́, ẹ má bínú.
You are in charge of the case.
Ọmọ ilé kò jẹ́ kí n kí yín.
Kò dẹ̀ ṣáà pẹ́yìn ilẹ̀ jùyàn lọ, ẹ máa lo chance.
So how do you want me to know whether you sign out or you are not?
Ọ̀gbẹ́ni, gbé nǹkan.
Nǹkan tó wúwo náà wá gbé fún yàn. Mi ò ṣáà láìkí gbogbo eléyìí báyìí. Ah.
Ṣìkẹ́mi.
Ẹ ká sọ.
Ṣìkẹ́mi.
Mi ò bí ọmọ dájú yìí náà. Dan Fashion.
Yo, yes now.
Head prefect.
Eh now. Hey, sorry, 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 sorry. Ṣé wàá?
Longest time.
Yes now. Báwo ni ṣé wà?
Wọ́n okay.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Bó lẹ́ ń lọ, bó lẹ́ ti ń bọ̀?
Mọ́mí rán wa ṣẹ́ ká wá ra nǹkan lọ́dọ̀ mọ́mí bíbá ẹ̀ ni a wá gbé ọjà.
Oh, okay. Àmọ́ mi nǹkan àti dádì, dádì.
Wọ́n wà àlàáfíà lẹ́ everybody wà.
Dádì wa okay. Ah, bàbá yẹn ṣá.
Look at you.
Ah, so see me now as a big boy.
Wá ṣe weightlifter ni ẹ ni?
No, I'm not. But iṣẹ́ tí mo ń ṣe ó jọ mọ́ kí a máa ṣe àwọn exercise kankan. So nǹkan tó fà á nìyẹn.
Eh, okay.
Ṣé you get it?
Good to see you again.
Ọmọ, you don fine o, kí ló ṣẹlẹ̀? Babe, kí ló ṣẹlẹ̀?
Ó rántí Tómisìn.
Tómi sìn. Oh, tó máa ń gbé Kúnlé mú lọ bá wa ra ẹ̀wà nínú ẹ̀ ní.
Àbúrò mi. Exactly.
Kí ló ṣẹlẹ̀?
Uncle, ẹ stop, ẹ stop mi láì. Ẹ fẹ́ máa fi mí pa ládùúgbò.
Má bínú, má bínú.
I'm not a big girl now.
Má bínú, má bínú.
Big girl ni, big girl àbúrò mi.
Big girl to dey come. So kí ló ṣẹlẹ̀? Get nǹkan fún wọn sáré.
Yeah, ń padà lọ sí ṣọ́ọ̀bù sí i.
Wọ́n padà sí ṣọ́ọ̀bù. Ok, ṣọ́ọ̀bù yóò jìnnà sí ibi àbí?
Kò jìnnà, kò jìnnà.
Ok, ok, ẹ kò sí problem. Yẹ kí n gba nọ́mbà ẹ̀.
Okay.
Let me have your phone. Oh, sorry. Oh, meet my colleague.
Oh, okay.
Oh, Tonya by name. Yeah.
Good afternoon.
Tony.
Good afternoon.
Okay, nọ́mbà ẹ̀. Oh.
Yeah. Ó yá, pè mí bẹ́ẹ̀, pè mí, pè mí.
Mo ti ń pè ẹ́, wọ́n náà mo ń pè ẹ́.
Ah, ó ti wọlé, ó ti wọlé.
So, má pè ẹ́.
Okay, má gbàgbé àti pè mí o.
Ọlọ́run má jẹ́ n gbàgbé.
Ah, man, this go day.
Ah ah.
Look at you.
Ó ti kí ló ṣẹlẹ̀? I should hug you again.
Yeah.
Ah, no, no, no.
But a máa sọ̀rọ̀.
Ah ah, ó ga jù, ó ga jù.
Òjòwò òṣì.
Kò sí problem. Kò take care.
All right, dear.
Ẹ má pè ẹ́, ṣó ti yẹ.
All right. Mama expect o, wọ́n máa gbọ́.
Bá mi kí wọ́n sí o. Good.
All right.
Ṣe jẹ́jẹ́, òrékelẹ́wà ṣe pẹ̀lẹ́, dẹ́ẹ̀dẹ́ mẹ́ra ọ̀.
Àkànjí Àdè, olówó orí mi, kí ló wá dé tó wá kẹ́yìn sí mi?
Ta ni kí ló dé tó ń gún mi lọ́bẹ̀?
Ọbẹ̀ bíi ti báwo?
Sọ́wọ́ ẹ̀ náà ní hàmí làbáyé.
Ṣé o rọ́bẹ̀ lọ́wọ́ mi ni? Owó kí ló tiẹ̀ máa ń ṣe é gan-an? Àkànjí Àdè, Àkànjí súnmọ́ mi náà, ó dà kọjú sí mi, ọ̀rọ̀ wa, ọkọ mi olówó orí mi.
Ooo,
Àkànjí kanjì, ẹ́ bàbá Ṣìkẹ́mi, bàbá tó mi ń sìn. Ẹ́ bàbá
kí ni tó ní mi láti báyìí? Mo fẹ́ sùn. Àtàárọ̀ mo ti ṣe wàhálà lọ, jẹ́ n rest.
ní rest pé kíni tí bá dé, tí bá ní kí n fún ẹ lọ́wọ́ kan ṣe ń sìn, wàá máa sọ pé kí ni ó yá, jẹ́ ká sáré ìṣòwò kan. Ọlọ́run bá mi.
Ọwọ́ kan kìíní. Láago mélòó? Ta ló fẹ́?
Sórí ilẹ̀ ojú ẹ̀kẹ́ yóò máa ń dá mi lọ́rùn gan ni.
Má jẹ́ ọ̀dọ̀ ní nǹkan kan fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀ jáde wá.
Ó yá, kọjú sí mi, jẹ́ ká ti sọ̀rọ̀, jẹ́ ká sọ̀rọ̀ ọmọ.
Ọ̀rọ̀ ọmọ ẹ̀bùn ní ọmọ ẹ̀bùn ní ọmọ ẹ̀bùn ní ọmọ. Ó ti ẹ̀ ní ronú, ọmọ ronú bí ní mo dẹ̀, sọ ọmọ pé mo dẹ̀ ní ọ̀nà.
Old model bíi ti báwo? Kí ló tẹ̀ máa ń ṣe ẹ gan-an? Ó kàn máa kásá láàyàn. Kọjú sí mi jàre.
Fi mí lẹ̀, ìyá àtọ́mí sí fi mí lẹ̀.
Àkànjí, kí ni?
Kí ló ń ṣe báyìí torí Ọlọ́run? Tánu.
Mo kú o, mo gbé o, mo gbé o, ẹ ra dáàdì wa, mo gbé o.
Tánu. Ẹ ká ẹ sà.
Ó tilẹ̀kùn ní, ó tilẹ̀kùn ní.
Mo tilẹ̀kùn ọkọ mi.
Àwa gbọ́ pé ẹ gba pension is and then ṣé ẹ̀tọ́ àlàwà gbà.
Excuse sir, ẹ jọ̀ọ́, lóòótọ́ ni mo ti gba pension, àmọ́ kò sówó lọ́wọ́ mi nínú ilé báyìí. Ẹ wò ó. Ẹ máa mú ìyá yìí lọ. Ẹ ń fún lówó lọ́la, ẹ ń fi wá gbọ́ padà. Ẹ jọ̀ọ́.
Mugun ló pè wá. Àwa ò expect gbogbo gbé cash wá lè ṣe transfer sí account sọ di BTC.
Ẹ wo ṣẹ́rù pa wá ṣeré ń bí ni wọ́n dẹ̀ ń kọ́ fún yín látàárọ̀, ẹ̀ ń parẹ́. Òkè handwriting yín fine ju ti tiẹ̀ lọ àbí? Bó ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn tó ṣe yín bí ọmọlúàbí, ẹ̀yin ṣe bí olófò, ẹ fẹ́ jológo bíi tàwa àbí? Ó dáṣẹ fẹ́ gbọ́ kán mú ìyàwó yín lọ, ká lọ fi dógò, ká lọ máa nà, ká máa fi ẹran gidi, ká máa fi légungun arúgbó. Ó dà bá mi máa ṣe tí ò dáa fún yín tẹ́ bá gbowó jáde.
Màlá ọ̀rẹ́ mi ni. Màlá. Màlá, kò lè tó yùn wọ́n lọ́wọ́ di lágbájá wá ká mi mọ́nú ilé. Ọmọ màlá ni.
Yéé! Mo gbọ́, mo kú o, tèmi bàjẹ́.
Báyọ̀ ìdàlá ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la. Ọ̀la, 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 ọ̀la.
Ọlá, jọ jẹ́ kí Àbáyọ̀ bọ́ǹbù meet me yẹn, bá ṣí site yẹn, so kún náà lè bẹ̀rẹ̀ from somewhere. Àbáyọ̀ fojú sí ọ.
Tí boss.
Bàbá mi.
Irú update tó yẹ jáde yẹn, mo ká máa kọ jẹ́ ń bẹ̀.
Ẹ má worry, mo ká ṣe máa need VPN tó strong now. Ó ti yẹ, a máa need update. Ẹ má worry, jẹ́ kó ṣáà ṣe máa lọ bẹ́ẹ̀ náà.
Ah!
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Make it be good news o.
Ẹ má worry.
Àwọn olè ní ẹ fẹ́ máa kówó pamọ́ àbí ó ti di ó fẹ́ máa kówó pamọ́ nsìn. A máa lọ club ní Friday nìyẹn o.
Ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la, rántí, ọ̀la.
Nice one. Eh? Bọ̀bọ́ yìí, kí ló ń gbà yìí? Eh? Ó ṣe gbà yìí. Ta ni ẹ? Come in. Ah, ọ̀rẹ́.
Lex.
Dotman.
Lex, Lex.
Alpha now.
Alpha.
How life now?
Ọmọ, thank God.
Hey guys, how far? Ṣé wàá pa? Ṣé kí n máa bọ̀?
Ah, kò sí wèrè.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Lákàtẹ̀ kú fowó sí.
Hey guys, sáré fún mi few minutes kí n bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀.
Dirty.
Ọ̀rẹ́.
Dirty.
Alpha, ọmọ mi ò wá o. Ó ti tó few months tí mo ti dé yìí. Nǹkan tó gbé mi dé gangan ò tí bá mi sọ. Ó mọ kíní yìí.
Lẹ́kan, báwo tó ṣe ń ronú báyìí? Ẹ torí ẹ̀ náà ló gbé mi wá. Wọ́n ti ní ká wá.
Ká wá.
Yeah.
Nígbà wo?
Ẹ wo, dìde nísinsìnyí lọ change, jẹ́ ká máa lọ.
Kò sí wàhálà ń bá yẹn.
Ọ̀la, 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 ọ̀la.
Ah, T-boss dey now.
Kí ló ń ṣẹlẹ̀ ọmọ ìyá mi? Kí ló wà?
Just dey. As I dey come, I no fit comfortable.
Kí ló ṣẹlẹ̀?
Mo ń bọ̀, mo kàn rán àwọn ọlọ́pàá ní street wa tó fi mọ́tò wọlé o. Ọmọ wa mọ́tò fẹ́ lọ bọ́ọ̀sì o.
Aláyé farabalẹ̀, ṣé torí ọlọ́pàá ló ń gbọ̀n báyìí?
Calm down, I need sùúrù now. Ẹ mọ̀ pé wọ́n wá ṣẹlẹ̀ báyìí for safety purpose. Àbáyọ̀, ẹ̀yin méjèèjì, ẹ kó fún everything tó wà níbí àti gbogbo fáìlì wa, ẹ kó everything, ẹ kó lọ sí safety house for safety purpose. Ṣó ti yé yín? Ẹ wo.
Ọmọ ìyá mi. Ta ló ń kanlẹ̀kùn táwọn olówó àmì lọ́wọ́ èèyàn tó wà mẹ́rin ọ̀?
Good day now. Àlọ́ wà ń bẹ̀.
Are you T-Boy?
Yes, I'm T-Boy.
Good. T-Boy, you are under arrest.
For what?
When you get to our station, they will explain everything to you.
I have to see your search warrant.
Are you crazy? You're under arrest. You are asking me fucking question. Ẹ máa wọlé kẹ, ẹ lè máa ya wèrè. Kí ló ṣe lè?
T-Boy, bàbá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé, T-Boy? Kí ló dé? Kí la ṣe?
You dey follow me talk, you dey ask me fucking question. You dey mad?
I have to see your search warrant.
Abeg, sit down. Search everywhere. Yes, sir. Every room in this house. Yes, sir. Search. Yes, sir. Ọ̀dẹ̀.
Èmi T-Boy.
You dey mad?
Ìdán gangan.
See this one. You go see Idon. That Idon we go see this night. Far.
Yes sir. Gbogbo inú ilé yẹn mo ti wò pátápátá, mi ò rẹ́rù kankan sir.
Nothing.
Yes sir.
Get up.
Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere nítorí ọ̀la.
You don't need to rush him. You don't need to rush him.
Ilé kòrò tí o bá gbé jẹ́ forí tí o jára mọ́ṣẹ́, àdúrà lẹ́bọ̀. Ó dá mi lójú pé ọ̀la rẹ̀ á dára, á dára, á dára, á dára. It's better you dream big and start small and you start big and amount to nothing in future. Torí pé mo ti rẹ́ni tó fọwọ́ ewé kọ́lé o, mo rẹ́ni tó fọwọ́ ẹ̀ pàkàṣẹ. Arẹ́ni tó ń ta mọ́tò tí ó tó, arẹ́ni tó ń talẹ̀ tí ó lè kọ́kọ́ fún. Ará ìgbésẹ̀ forí o nítorí ọ̀la, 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 ọ̀la.
Ẹ jọ̀ọ́, mo need bottled water.
Oh, okay.
Yeah. Má bínú o. Jọ̀ọ́, kí lorúkọ ẹ?
Ṣìkẹ́mi, sir.
Wow, Ṣìkẹ́mi. What a beautiful name.
Thank you.
Ọmọ tó rẹwà ni ẹ́. Tí o bá mind, ṣé o lè fún mi nọ́mbà yẹn?
Number.
No, kí màá tẹ́kọ̀ jọ rẹ̀ náà ni kò ń ṣe big deal now. Come on. Come on.
Okay.
All right. Don't say anything serious. Just dial here for me. All right. Jẹ́ kí n pè é. So a lè mọ̀ bóyá. So a lè ní nọ́mbà tọ̀dọ̀ mi náà.
Ó ti ń ring.
Ó ti ring. Okay. Nọ́mbà mi nìyẹn.
Okay.
Ó ṣé gan.
All right.
Okay. Má bínú. Jẹ́ kí n. Okay, owó mi yẹn lélẹ̀. You can keep the change, okay? Come on, mama pè lórí fóònù, a máa sọ̀rọ̀ better.
Okay, ẹ ṣé, sir.
Fine girl.
Ẹ̀yin òbí, ẹ kọ́ mọ bó ṣe tọ́, ẹ kọ́ mọ bó ṣe yẹ torí.
Hero Ìlara! Hero Ìlara! Hero Ìlara! Sakura Samanja Santo Shama. Hare bucho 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 bucho. Hangama bucho bucho buaja bucho. Lukudi mikudi lukudi mukudi lukudi mikudi. Bucho bucho bucho. Hero! Dollars! Pounds!
Ajantiga, Ajantiga, ó máa ṣe é ṣe. Ó máa ṣe é ṣe.
Ẹ tẹ̀lé ìlànà kí ẹ sì gbọ́ ìkìlọ̀, torí wípé etí ni àwòkọ́ fi gbé ìyàwó ọ̀rọ̀. Ẹ máa wà ní orí ìkúnlẹ̀.
Ẹ máa díjú yín pa. Ẹ máa wá máa pé sàṣà màtúrà, sàṣà màtúrà, sàṣà màtúrà, sàṣà màtúrà yẹn gangan ni jínù tó ń gbé owó ńlá wá bíi dollars, pounds, euro. Ní àsìkò tẹ́ bá ń pe sàṣà màtúrà yẹn, àwọn jínù yẹn máa máa bọ̀. Ó máa mú ẹrù dání o. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà o. Ẹ ò dẹ gbọ́dọ̀ lajú. Kò sí nǹkan kí nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ gbọ́, bó ṣe lè bà yín lẹ́rù tó, tó lè já yín láyà tó, ẹ má lajú o. Tẹ́ ẹ bá lajú yín pẹ́rẹ́, ó léwu o. Ẹ kúnlẹ̀, ẹ díjú yín. Ó yẹ máa pè sàṣà màtúrà, sàṣà hanjẹ́ bùjọ́, hanjẹ́ bùjọ́, ààrẹ bùjọ́, ààrẹ bùjọ́, ààrẹ bùjọ́, ààrẹ bùjọ́, ààrẹ bùjọ́, sàmánjẹ́ santọ́sàmà hanjẹ́ bùjọ́, pàṣípì janjaye, pàṣípì janjaye, pàṣípì janjaye, pàṣípì janjaye.
Sasa Matura, Sasa Matura, Sasa Matura, Sasa Matura, Sasa Matura, Sasa.
Ó lè gbé iṣu kó ká kókó. Ó lè gbàtà kó ká ẹ̀wà. Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la. Mo nílé kó rọ̀ tí o bá gbé jẹ́ forí tí o jẹ́ra mọ́ṣẹ́ àdúrà lẹ́bọ̀ o. Ó dá mi lójú pé lọ́jọ́ alẹ́ á dára, á dára, á dára, á dára.
Àwọn ọmọ yìí ti ṣe nǹkan ìwọ̀. Ẹ̀yin ọmọ yìí, kí ló dé tẹ́ ẹ bẹ̀rù? Ṣé bí mo ní kẹ́ ẹ má lajú? Ẹ lọ lajú. Ẹ ti bà nǹkan jẹ́ mọ́.
It's better you dream big and start small than to start big and amount to nothing in future.
Ọ̀gbẹ́ni lọ ẹ̀gúsí tí bá délé kí n yẹja sí.
Alẹ́ ẹ̀gúsí yóò gbẹ jàre, ìwọ bẹ̀rẹ̀.
Ṣe bí wọ́n ló ń tà.
Kò tí.
Bó ṣe wà yẹn, màá wá da ẹja sínú ẹ̀gúsí yìí.
Ibẹ̀ ìwọ àtẹ̀gúsí, ó tẹ̀ wá, ó ti wá gbàgbára jù. Ẹ̀gúsí náà yìí gbẹ, ó tutù.
Ẹ ṣá lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀.
Bí mo ṣe máa lọ náà ni kí la fẹ́ ṣe sí olú àṣà àtajà. Bí ẹ̀sẹ̀ eégún lápá mi, Ọlọ́run bá ń gbọ́.
Àná ẹ ti dé.
Ẹ káàsán wa.
Ah, bàbá mi.
Ẹ rọ ma. Yes ma.
Káàsán ọkọ mi,
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú iṣẹ́ ma.
ẹ kújọ́ mẹ́ta, báwo ni gbogbo nǹkan?
Ìjọ kan pẹ̀lú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma. Ẹ jọ̀ọ́ ma, Ṣìkẹ́mi ń kọ́ ma.
Ẹ lọ́n ṣe.
Ṣìkẹ́mi ti ó lọ sọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà ẹ̀.
Ẹ ó lọ sọ́dọ̀ ọkọ àfẹ́sọ́nà ẹ̀.
Ó ti lọ láti àtijẹ́ta. Ìjẹ̀bọ̀gbà tó máa dé gan pàápàá.
Ọ̀dọ̀ ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ló lóun fẹ́ sáré dé. Ó máa ń pẹ́.
Ṣo ṣáà rí ìgbà tó lọ?
Ó máa ń pẹ́.
Ó lè tọ́la gan kó tó dé.
Ẹ ok ma, mo kàn fẹ́ gbé kinní fún ni ma. Ẹ bá mi gbé fún tó bá dé ma.
Màá fi jíṣẹ́.
Yes ma.
Ẹ ṣé o.
But ẹ jọ̀ọ́, ẹ mọ̀ bóyá ṣe máa padà sí shop lẹ́nu àbí kò.
Tó bá lọ bẹ́ẹ̀ yóò ń ṣọ̀sẹ̀ kan.
Ọ̀ṣọ́ ìjẹ́lò tó lọ.
Ọ̀sẹ̀ kan ló lọ.
Ọ̀sẹ̀ méjì ló lọ.
Àwọn ọmọ ọ̀sìn kọ́ ló ń ṣàánú.
Ó dà ọ́ ma.
Ó jàre.
Ó dàbọ̀, ẹ rè wá o.
Yes ma. Yes ma.
Fàwọ̀rajà. Ẹ wo ń dára lé ẹgbẹ́ wa. Ọlọ́run máa mú yàn. Òun náà ti rò pé òun máa mọ́mọ́ ń bí rádaràda tó ṣì.
Ní kíni ó sú mi. Fine boy ò ṣe àní kó kówó wá, kò kówó wá, kàn máa ṣe lágòrò agoro ẹyọ.
Ó yà mí lẹ́nu. Mẹ́sẹ̀ ó kàn ṣe láàgòrò. Bóyá ó rò pọ̀n gba ṣé basketball là ń gbá ń bí ni.
Ibi jọ tọ̀tọ̀ ní kíni mọ́tò náà ló ń ṣe tapá kùkù bí ọ̀kadà yẹn.
Ẹ̀yin òbí, ẹ kọ́ mọ bó ṣe tó, ẹ kọ́ mọ bó ṣe yẹ.
Sorry, every time tí bá ti wà pẹ̀lú ẹ, ó máa ń ṣe mí bíi pé mi ò róbìnrin rí.
Èmi náà gan, mi ò mọ̀ pé true love exists until I met you.
Really?
Yeah. And do you know nǹkan tí mo like jù nípa ẹ̀?
What is that?
Your honesty. The first time I came here ló ti sọ fún mi pé o ní ìyàwó àtọmọ ní Amẹ́ríkà. Tó bá jẹ́ àwọn ọkùnrin mi ni ọ̀ wọ́n ní sọ.
Yeah. Sorry, nǹkan tí ó ṣe pàtàkì jù nínú relationship òun ni honesty. Alright. Ìwọ ló fi pé mo ti marry o. For my dad, wọn ò believe pé mo ti marry. Wọ́n máa ń sọ fún mi pé mo ń tọra mi ní pé mo ṣe máa fún òyìnbó.
So for that reason, wọ́n máa sọ fún mi all the time pé mo gbọ́dọ̀ fẹ́ ọmọ ní Nàìjíríà. And now that I've met you, you're going to fill that space for me.
Oh, really?
Yes. Ìyẹn tó bá gbára dúró ṣá.
Of course. Máa gbára dúró.
You will.
Yeah.
I'll spend the rest of my life with you.
Oh, thanks, babe.
Ìyẹn tó bá ṣe dáadáa.
Má ṣe dáadáa.
You sure?
Yes. Oh, thank you very much. Ọlọ́run á máa bá mi dùn inú bóyá dùn mí nínú.
Àmín, àmín, àmín. But then, yeah, one more thing. But inú mi ò dùn pé o ṣetán school, so I want you to go back to school.
Really? Oh, I will.
Good. Good, good. And ṣorí tí bá ti padà dé my next trip, we are getting married.
Yeah. Oh, yeah, thank
One sec.
you.
Hello, Dad. Oh, irọ́ ni. Ẹ ti wá Nàìjíríà. Dad, kí ló dé tẹ́ ṣe fún mi ní surprise tó tó yìí? Tó bá pẹ́ ti sọ fún mi, màá ti wá gbé yín airport fúnra mi. Okay, so níbo lẹ wá wà nísìn? Hotel? Oh, somewhere airport. Oh, okay, kò sí problem. Ma yọjú sí yín báyìí. All right, I take care. Whatever, sir.
Ṣé daddy ni ẹ?
Yeah, my dad. You know mi ò sọ fún ẹ, daddy ò ń gbé Nàìjíríà.
Oh.
Ghana ni wọ́n máa ń gbé. Torí pé máa ń lọ, máa ń dé lọ ṣe wọ́n pé káwọn náà relocate lọ sí Ghana. So daddy like surprises gan. Imagine wọ́n sọ fún mi kó tó dé.
Oh.
Funny dad.
Kí ló dé tó yẹ wà lótẹ́ẹ̀l? Kí ló dé tí wọ́n wá sílé ẹ̀?
Yeah. Hotel tí wọ́n dé sí yẹn, ó súnmọ́ airport. So wọ́n kàn fi hàn pé àti máa bọ̀ bíbá yẹn pé ilẹ̀ ti ṣú and all of that. So tó bá ti di ọ̀la, wọ́n máa wá ọ̀ ká lọ rí wọn. A ṣáà find way kan láti connect.
Okay, no problem.
Yeah.
Torí ọ̀la, think twice and stop toying with your future.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ìyá járájára, ó dẹ̀ ra ẹran fún mi lọ́dọ̀ bọ̀dà Jamiu. Ah, ah, àwọn ibi tí bá wò ẹjọ́ ẹ bá ń gẹ̀ràn bí o ní ₦100 jàre tí ẹ ń jẹ́ ìyọ̀ sí ẹ lọ́rùn èwo ni kinní. Ah, Ṣìkẹ́mi, ìwọ ló mọ̀ bọ̀dà Jamiu, ẹ bá ń gé fún, ẹ bá ń gé fún, ṣé ti gbọ́? Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi.
Ẹ̀yin àtọ̀rẹ́ yín.
Ah, wo èmi àti ìyá jára má dà lóhùn ọ̀rẹ́ ìyá rẹ̀. Ah, ọkọ mi, ọkọ mi, báwo wá ni?
Fine, mami.
Irọ́ ni o.
Mami, ó fẹ́ fẹ́ mi gangan gangan ni. Ha. Nǹkan tó wà ń bẹ̀ ni pé ó ti marry tẹ́lẹ̀. But òyìnbó ló fẹ́, wọ́n wà nílùú òyìnbó pẹ̀lú ọmọ ẹ̀yọ̀ kan. But daddy ẹ̀ ní àwọn ò fẹ́ òyìnbó.
Kí ló fẹ́ fún òyìnbó ṣe? Ṣé wọ́n ló ṣàwà lóun fẹ́? Ah, owó bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, ṣé ó ṣà nífẹ̀ẹ́ ṣá?
Ah, ó nífẹ̀ẹ́ mi. Ah, ó nífẹ̀ẹ́ mi tó bá jẹ́ ẹ̀. Ah, ó fẹ́ fìfẹ́ da orí mi rú.
Ah, ó dẹ̀ máa mú ẹ lọ sílùú òyìnbó.
Tẹ́lẹ̀ ńkọ́?
Ah, Kó o gbàmọ̀ gidi ni, kó o kó mọ́ra gidi.
Ẹ tún nà. Kó mọ́ra.
Ah, torí
Mami.
àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù má yẹ kó gbọ́ pẹ́ mọ́ lọ́wọ́ o. Má fi para rárá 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 ni kó kó bí kinní ni.
Mo ti gbọ́, mami. Ẹ̀hẹ́n. Àwa dé.
Àmọ́ mi lọ́mọdé ọkọ mi ò já jù.
Ó délé àbí àwa dé.
Ara ilé ẹ̀ lóde wo, tètè lọ́ba, tètè lọ́ba.
Màámi.
Kí ni tètè lọ́ba jàre? Tó bá ti dé bíbá yìí sí gbogbo àwọn tó yẹ kó bá mi rajà òkúta òkúta rìn lára ẹ̀ káàkiri ni.
Kí ni?
Lọ́ba lọ́hùn, lọ́ba lọ́hùn. Àkókùtà sí bíbá àmọ́ tó ń wá káàkiri.
Kí ló ṣẹlẹ̀?
Ẹlẹ́sìn òṣì.
Ẹ ra mọ́mì, ẹ ra mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣé wà?
Oh, okay.
Last week mo wà ń bí báyìí. Ẹ mọ́mì dẹ̀ sọ pé o sí around. Bó ló lọ?
Mo sáré jáde ni.
Ó sáré jáde.
Eh.
Àbọ̀dọ̀ fẹ́ǹsì ẹ̀ ló lọ.
Mommy.
Kí ló ṣe mọ́mì?
You see?
See, mo wà surprise pé mọ́mísí ló sọ fún mi. Gbogbo orú nǹkan báyìí wọ́n ló yẹ kó ṣàlàyé fún mi.
Dan, mo mọ̀ ẹ́.
Mo mọ̀ pé o wà overprotective. Ìgbà yẹn ló máa ní ká nìṣó ńlé ẹ̀.
Iṣẹ́ tèmi gangan nìyẹn. Eh? Láti protect aráàlú, including you. Iṣẹ́ mi nìyẹn.
That's true, ṣá. Òótọ́ ló sọ.
So, this person we are talking about, ṣo trust ẹ ṣá?
Ha, 100% mo fi trust ẹ. Mo trust ẹ dáadáa.
Kí lorúkọ ẹ̀? Then iṣẹ́ wo ló ń ṣe?
There we go again, Dan. Anyways, orúkọ ẹ̀ ni Ọlámilékan Pius and he's a structural engineer ní UK.
Okay, Pius, Pius, Pius. Orúkọ yẹn sound familiar. Orúkọ yẹn sound familiar. Anyways, mo kàn ní kí n get nǹkan down the street, so mo ṣe ní kí n check ẹ.
Ah, okay. Ṣé.
Bó ló lọ gbé báńkì àbúkọ ó ṣe Okay.
Mo ṣe dé ni. All right.
Okay, mọ́mí. Ó dà ọ́ ma.
Ok bàbá mi, ó dàbọ̀ o, ẹ kílé o, ẹ rè wá o, ẹ ṣé o.
Go take care.
All right.
Okay, go take care.
Bye, yeah. Drive safe.
Yeah.
Ọjọ́ ọ̀la.
Yeah, hello ọ̀gá mi.
Dada.
Ah, mo ti get gbogbo information yẹn.
Oh, good.
Ṣé rí three base náà ní first base wọn, ibi tí wọ́n ti máa ń mú gbó yẹn ní lọ́dọ̀ Mọ̀rẹ́kẹ́.
Okay.
So another base tí wọ́n tún wá ní ó lọ́dọ̀ girlfriend kan nu wọn, ibẹ̀ yẹn náà máa ti ń jẹun lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́kàn tó lọ sí operation. Ṣé wàá rí major base wọn gangan, pipeline yẹn gangan ní major base wọn.
Oh.
Yes, sir. Yeah, 100% information.
Perfect. No, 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 no. You are too much. You are too much. Okay. No problem.
Sure, sir.
Take care.
Yes, sir. Copy. Copy, sir. Yes, sir.
Ah. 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 Ìgbéláyé mi. Wọn ní pẹ́ pa ẹ́ fún mi lágbára Ọlọ́run, ẹlẹ́dàá dẹ̀ máa fún mi ṣe. Mi gbé láyé mi ṣá. Jamo.
Ah, ọmọ inú Ṣèyí Vibes àti Zinoleesky, ta ló dáa jù nínú?
Kí dáadáa ni o. Lórí tó ń kóyan ara ẹ kéré.
No, mo ń sọ ni pé Zinoleesky àti Ṣèyí.
Ṣèyí Vibes ni.
Zino.
Wá kí
Ọmọ any come sun, come rain, shine, come anything, bọ́ ìwà yẹn àti Zino àti Ṣèyí o, kò sí kankan tí mo lánàá àwọn méjèèjì ju Naira Marley lọ.
Wà láyé. Máa kéré ààrẹ kí dáadáa. Ọmọ ayé láyé yìí.
Àgbàlagbà lòun náà.
Oríta yìí fà náà, kí ló ṣẹlẹ̀?
A ti change base.
Ẹ ti change base.
A ti yípo padà.
Ẹ ti tún dé pín.
Ó mọ nǹkan.
Gbà gbà síbẹ̀, gbà síbẹ̀, gbà síbẹ̀.
Welcome be the new.
Ayédáyé mọ̀, ayé ló ṣe kòtò ayé sórí ní bèsì yẹn, ibẹ̀ yẹn ló wà.
So èmi wà lè mọ new base àbí?
Ó mọ bẹ́ẹ̀ kẹ́.
Ẹ jẹ́ àlọ́.
Ta ló fẹ́ kọrin fún wa?
Jágbe débẹ̀.
Àwòlá àwò báyìí ẹ má sì ná.
Ibí ló máa gbà, ibí ló máa gbà.
Má wọ̀gbò, má wọ̀gbò, ó pọ̀ ju yẹn lọ́mọ ìyá mi. Kí dáadáa.
Ṣó ti rí? Ṣó ti rí? Ó make sense àbí? Gbà síbẹ̀ always. Àlàyé.
Olùbálì.
Ṣọ́nà ti rí?
Ó dẹ̀ wà ókè o.
Wàláì 100 ni.
Give me the lighter, pass me the ganja. Roll up the whistle, come make me fag. You think you're having fun, you think you're enjoying. Ọjọ́ ọ̀la rẹ̀ ló fi ń ṣàfẹ́tì yẹn. Say no to ritual, say no to mama. To take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀ka yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.
Hello? Hello? Hello, mommy.
Ẹ lọ ọkọ mi. Ah ah, ṣe bó sọ fún mi pé ò ní pẹ́ dé ni?
Ah, no, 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 mi ò ní lè wálé lálẹ́. Ẹ wò ó, mo ṣe ìpàdé bọ̀bọ̀ kan ni. Ó dé gbé dání gan-an ni. Mo dẹ̀ máa make sure pé mo fún gbẹ́kí tó wá sílé.
Wò ó, kó fún gbẹ ni, fún gbẹ gidi. Ah, mi lọ́mọdé. Gbogbo ayé ni kò ṣe kó fún gbẹ, kó gbẹ bí ìgbà téèyàn ò bá fún aṣọ ni. Á dáa fún ẹ̀kọ́ mi.
Mi wá lè sọ bóyá ọ̀tún la ṣá máa wálé. Ọ̀ọ̀ mummy, ṣé ẹ trust mi ni?
Ẹ̀hẹ́n, màá máa retí ẹ̀. Ah, mi lọ́mọdé. Ah, Ọlọ́run máa ṣe, mo máa dúpẹ́ kẹ́. Àwọn ọmọ mi dẹ̀ ń ṣoríire lójú ẹ̀mí mi. Ah, ká nígbà tí bàbá Ṣìkẹ́mi wà lóun náà bá máa gbádùn bí ìranu ṣúgà báyìí ni. Ah, àwọn ọmọ alálùbáríkọ, Ọlọ́run ṣe o.
Love you.
Ah, ìgbà wo ló sáré dẹ́yìn mi sìn sìn? Ṣó tí wàá ń jowú ní báyìí?
Ta ló ń bá sọ̀rọ̀?
Mọ́mísì ni now. Mo kàn ń update wọn ni pé mi ò ní lè wálé lálẹ́.
Are you sure?
Yes.
You know you are for me tonight.
Yes, of course, I know.
Even not only tonight, for every time.
No problem. I'm for you.
Wọ́n ń pè é ní Sisi inú
Jẹ́ ká máa padà sókè.
All right.
rẹ̀ ni o. Wọ́n fáyín
Mm, baby!
wọ́n wá sọ ẹ́ ní apẹ̀rẹ̀ jẹ́ṣẹ́.
Ẹ bàbá, àwọn àgùntàn ajé yẹn ni.
Kárí láì.
Kí ló ṣe tó ń lanu?
Dìdìrín dín róbó. Aláàfọ̀hún ní ti pẹ́pẹ́yẹ. Kó lanu kó pariwo látẹ̀nídọ̀túnla mẹ́wàá. Ìwọ gan fúnra rẹ ò lè gbọ́ nǹkan tó ń sọ. Àmọ́ ìfúra lògùn àgbà o. Kò yẹ kó máa lanu bó ṣe ń lanu. Mo ń bọ̀. Ó dóyí gbirigbiri, ó kági. Ọ̀pọ̀ ló ń ta kìṣàkìṣà lẹ́rẹ̀. Ọ̀run rorò, ó jíwọ́. Ó dífá fún ọ̀sẹ́ tí wọ́n ń pè ní wàrí ọ̀run. Ọ̀sẹ́ lòun ò wá mọ́. Ó ní wọn a máa kú ruru, wọn a máa kú ruru. Ó níràwọ̀ ìsí kú ruru lọ́rùn ọ̀pẹ. Àyíká ayé máa bá wọn yí mẹ́ẹ̀mà ní bá wọn kí àyíká ọ̀run. Ẹgbẹ́ ayé máa bá jẹ́ ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀ ìdá. Dọ̀tún, ọmọbìnrin tó wà láàárín yìí, orí rẹ̀ ò gbàbọ̀dé.
Ẹ bọ̀ bàbá, a ti ṣètò alákọ̀ọ́kọ́ fún un.
Ẹ máa wo Dọ̀tún tó tún kéwèé ni. Nígbà tẹ́ ẹ bá ṣe ètò àkọ́kọ́, ìyún ò dífá wípé kí ẹlẹ́ẹ̀kẹta kó ṣeé ṣe. Ó dàbí ìgbà téèyàn lọ ra pátì mọ́tò ni, kì í ṣe gbogbo ẹ̀ náà nígbà míì ló máa ń wúlò fún mọ́tò, wọn ó dá padà ni.
But bàbá, kò lè lọ ní scot free náà because ṣe rí ọmọ tẹ́ ń wò yìí, ìgbà táwa ń club, bó ṣe ń họ́dà ilé ló ń họ́dà tọ̀hún, bó ṣe ń gba pepper soup bẹ́ẹ̀ ló mẹ́nẹ sí. Mi lè jẹ́ kẹ́ni tí waste lára ẹ̀, kò lè lọ. Nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ ká mọ nǹkan tá a bá máa ṣe lórí ẹ̀.
Dọ̀tun, ẹ gbogbo nǹkan tó wọ́dà fún yẹn ó jẹ́ lára owó ẹ̀ ni. Àkìlò rà fún náà tó ti ń pariwo jẹ pẹpẹ súpù mọ́ ẹnẹsì.
Ẹ bàbá, mi ò kàn fẹ́ kó waste ni, kò yẹ kó lè waste, ká wá nǹkan kan fi ṣe.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ò wúlò fún mádàrí kan.
Ẹhẹ́, ẹ ṣe sọ̀rọ̀ nìyẹn, ẹ kọjá ti wúlò fún kan, màá ṣàròwó mi padà lára ẹ̀.
Nígbà tẹ́ bá yọ gbogbo àwọn èkìrí èkìrí ara rẹ̀, yorí lọ́tọ̀, apá lọ́tọ̀, ẹsẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tayùn. Wá gbọ́ o, ó wàá dá padà, ó gbé kúrò láàárín wọn, ó wọ ẹnì kẹta sí i.
Ẹnì kẹta again. Bàbá, ṣé ẹ mọ nǹkan tó jù mí rí kí n tó ráwọn ilé mọ̀kàn ṣàwọn randomly ni. Bàbá, kò easy bẹ́ẹ̀ yẹn, orí mẹ́ta lẹ́ǹkan náà.
Bó ṣe ṣàwọn náà ló wọ ẹnì kẹta sí i. Ó mọ̀ wípé ẹ̀ta ń tawó ní èjì ń tọgbọ̀. Ikọ́ yòókù tó lù fìdán ni, bí wọn bá pẹ́ mọ́ta, a lè lò wọ́n fún nǹkan tá a fẹ́ lò wọ́n fún.
Ẹ wo olùfìdán ẹlẹ́ẹ̀kẹta yẹn, bóyá kẹ́yìn náà wá sí o.
Nígbà wo bá ti rọ ẹnìkan yòókù, ó ní kó pè mí Dọ̀tun.
Ẹ bá ṣé má ṣe wá fún ọ lẹ́lẹ́lẹ́, ẹ jẹ́ ká ṣìṣe.
Kò rántí ọjọ́
Kúnlẹ̀ abiyamọ. Kí ló ṣẹlẹ̀ ní ayé yìí sí? Ṣé àdúgbò wa nìkan ni?
Àfi k'Ọlọ́run máa ṣàánú wa o.
Lágbára o. Ọmọbìnrin tó dáa tó yìí. Ah, lágbára o.
Àwọn ọkùnrin wo, àwọn ọkùnrin wo, ẹ̀yin obìnrin kọ́, ẹ̀yin obìnrin tó máa tẹ̀lé ọmọ yahoo káàkiri kọ́. Ó tiẹ̀ ti ta, ó ti da, àwọn ọlọ́pàá ló dé, àwọn ọlọ́pàá ló ti dé.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ madam. Ẹ jọ̀ọ́, ṣé agbègbè ilẹ̀ yìí ń gbé?
Bẹ́ẹ̀ ni sà, àdúgbò yìí ni.
Good. Ẹ jọ̀ọ́, ẹni tó wà níbí báyìí, ìgbà wo ni Wọ́n wá drop ẹ̀.
Ìgbà tí mò ń lọ sí ṣọ́ọ̀bù ní ìdájí ni mo ti rí bẹ́ẹ̀, bọ́ mi ìtẹ̀ wá mọ̀ pé wọn ò tí ì gbé kúrò.
Oh, okay. So ẹ mean pé àárọ̀ ìgangan ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, àárọ̀ tí mo ti lọ.
Okay.
Brother, yes sir. Kí lẹ̀yin bá rí sọ sí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Mi ò mọ kankan sá.
Ẹ̀yin kọ́ mà?
Ah, no sir.
Madam?
Ah, mi ní idea. Mi ní idea.
Kò sí problem. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Think twice and stop toying with your future. Kò rántí ọjọ́ ọ̀la. You got to think twice and stop toying with your future.
Yeah, we are good. Yeah. Okay. No problem.
Bó bá lówó, omi á kú. Bó sì lówó.
Ọwọ́!
Ta nìyẹn?
Ọwọ́!
Ta ló fẹ́ já mi lẹ̀kùn wa? Kí ló dé? Ah, táìmọ̀ ṣẹ̀ tó fẹ́ já mi lẹ̀kùn, kí ló dé? Ẹ́ táre táàmù owó yìí, Àbáyọ̀mí, Àbáyọ̀mí, ọkọ mi, níbo ló ti bọ̀ ló ti lọ sí?
Omi, omi.
Ẹ́ ọdúró náà, ọkọ mi, Àbáyọ̀mí, ta ló ṣe eré eléyìí fún ẹ? Níbo ló ti bọ̀?
Omi, omi.
Máa fọ́ lómi. Àbáyọ̀mí, dúró náà, dúró náà, dúró náà. Níbo ló ti bọ̀?
Omi, omi.
Máa fọ́ lómi. Àbáyọ̀mí, dúró, dúró, jọ̀ọ́ mi, dúró náà, dúró náà.
Owó.
Ọkọ mi, ṣáà dúró.
Owó.
Bàbá ẹ̀ bomi, bàbá ẹ̀ bomi, bàbá ẹ̀ bomi.
Owó. Owó. Owó.
Ẹ mo gbé o, ẹ gbà mí, ará àdúgbò. Ẹ Àbáyọ̀mí, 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 ọkọ mi, Àbáyọ̀mí, ó yá gbomi. Àbáyọ̀mí, níbo ló ti ń bọ̀? Owó ló ṣe lè fún ẹ. Àbáyọ̀mí, yá gbomi, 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 gbẹ gbomi. Ẹ yé, mo gbé, yé, Àbáyọ̀mí, ọkọ mi, tí ẹ wojú mi, súnmọ́ mi. Àbáyọ̀mí, Ọlọ́run ò jẹ́. Àbáyọ̀mí, ọkọ mi.
Owó.
Àbáyọ̀mí, padà wá bí. Àbáyọ̀mí, yéé, mo gbé ayé mi o.
Ó lè gbé iṣu kó ká kókó.
Mo ti rìn wò lọ́mọ tí mo wò pé tó bá máa dé, ó máa gbé mọ́tò wá fún ìyàwó mi.
Ó lè gbàtà kó ká ẹ̀wà.
Àbáyọ̀mí o, ká mọ́ ṣe.
Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap.
This is Tomisin. Àbúrò Ṣìkẹ́mi.
Àbúrò mi.
Tó máa ń gbé Kúnlé mú lọ bá wa ra ẹ̀wà nínú ẹbí.
Exactly.
But why? Why? God! Mo sọ náà mi lè ṣe ọmọ yìí mọ́. Tómisìn. Ah.
Daddy, ẹ wọlé.
Ǹlẹ́.
Ṣìkẹ́mi, daddy mi tí mo sọ fún ẹ.
Ẹ kálẹ́ sà.
Ilé aya mi, bó ní gbogbo nǹkan, àwọn ará ilé ńkọ́?
Fine sir. Ọwà sà. Ẹ̀dẹ̀ kúrò ọjọ́ sà. Àwọn ará Ghana ńkọ́ sà?
Àwa nu. Ẹ wọ́n wà. Wọ́n wà dáadáa ní gbogbo wọn.
Okay sir.
Àmọ́ mo wí fún wọn, mo ní má jẹ́ kẹ́ni kankan mọ ìpínlẹ̀ Ghana mo lọ.
Ah, Daddy, ṣé bíi tìyàwó mi wá ni? Eh?
Daddy, báwo dẹ̀ ni jíjẹ mímu? Mo lè wọ kitchen sìn, kí lẹ fẹ́ jẹ?
Ah, aya mi, mo ò tí ì lè jẹ nǹkan kan ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Tó bá tásìkò tẹ́bí bá ń pa mí, wọ́n ní kó bá wá nǹkan tí wọ́n jẹ.
Okay sir.
Ìwọ, járe ra.
Okay, fún mi ní few minutes, okay, I'll be back. All right.
Dan, where are you? I need your assistance right now. What do I do? What do I do? What do I do? Okay, let me send him a message.
Babe, it's on text.
Ah, mo kàn wo news lórí Instagram ni.
Oh, okay. Ṣoṣà wà okay.
Mo wà okay.
Ah, kí ló ṣe?
Mo wò pé bóyá ká lọ sùn hotel. Mo kàn feel somehow I'm not comfortable.
What are you saying? Lọ sí hotel bíi ti báwo? Kò ṣe first time tó máa wá sílé mi lè lọ wá fẹ́ lọ sí hotel. Come on. Kí ló ṣe é?
Mo wà comfortable. I won't lie to you. Oh, ara kan ṣe mí bákan.
Ṣé mi ni?
No, babe.
Did I do anything?
Not at all. I'm not just comfortable.
Well, stop it, Jerry. Just come here. Ṣé máa ní professor hotel? Oh, serious. So, okay. Do you need a drink?
Mm-mm.
Oh, four missed calls. What's this? She came me by this time. Ah. Oh, what did send message go? Interesting.
Dan, mi ò mọ bí mo ṣe ń feel. I am not comfortable pẹ̀lú ọ̀dọ̀ Ọlámilékan tí mo wà yìí. Àmì ara kan sọ mí bákan bákan ni. And this is not my first time coming to his house. But mo notice pé bí mo ṣe rí Daddy Ọlámilékan ní ara mi ò ti balẹ̀ mọ́. Mo wò pé báwo ni bàbá tó ṣẹ̀ dé láti Ghana ṣe máa kó ìlẹ̀kẹ̀ sí ọrùn àti ọwọ́ tó tún máa mú ọ̀pá kékeré kan dání láì ṣe aláwo. Èdè ẹnu wọn gan ò jọ tẹni tó ti travel rí. I am so scared right now. Jẹ́ ká pàdé ní ilé ọ̀dọ̀ wa láàárọ̀ ọ̀la kí n lè fún ẹ ní full gist. Torí mo máa jí kúrò níbí báyìí ni.
Definitely, something is not right. The girl, switch off. Ah. But she just called me 5 minutes ago. Switch off. Oh. I think I need to act fast on this message.
To think twice and stop toying with your future. Kò rántí ọjọ́
Bàbá,
Ọlámilékan.
ọ̀la.
mo ti ṣe tán.
Ó dolúworo jìwòrò, olúworo jìwòrò ayé, ó dolúworo jìwòrò jì, olúworo jìwòrò ayé. Ẹnìkan kì í torí gbogbo ká pàjá, a kì í torí kíkàn ká pàgò, kò sí bàbá ẹni tó lè torí wérewère kó pòbù kan. Ọlámilékan.
Ṣé gbogbo ètò ti tò kó tó di pé o bá lájọṣepọ̀?
Bàbá mi ṣe ń ṣe kínní gbogbo ẹ̀ tí tòun ti ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe.
Mo jẹ́rìí ẹ. Aṣọ àlánú gba ajé ńkọ́ tó ti fi sí? Ìyá gbélé mi lọ. Yóò dà fún ọ.
Ẹ ṣé bàbá.
Owó ìyá rẹ̀ dà? Ìdí tèmi fi ń kìlọ̀ fún ọ wípé ẹnikẹ́ni tó o bá fẹ́ lò fàájì rẹ, o gbọ́dọ̀ jẹun tó níyà. Wá tẹ́tí inú ilẹ̀ kó gbọ́ ọ, nítorí pé etí inú lè jò ń lò. Tó bá ti di ní òwúrọ̀ ọ̀la kùtùkùtù láfẹ̀mọ́jú àì, ó gbé lọ lé wọn. Rí dájú wípé o gbé délé wọn o, kó o sì gbé owó ìyá rẹ̀ wọlé fún un. Ìwọ náà mọ̀ wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kọ́kọ́ fojú kan owó yìí kó tó dọ́dọ̀ ìyá rẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ó yé mi.
Èèwọ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo oyún bá ti wá yanjú tán, owó tó bẹ̀rẹ̀ sí ya sí ọ lọ́wọ́ nù.
Ó ṣe.
Ó tún dẹ̀yìn ọdún 4 ká tó tún ṣe mí báyìí.
Bẹ́ẹ̀ni, tá a ṣe má ṣe nìyẹn.
Ṣé lílo wàá yá lọ́la?
Bẹ́ẹ̀ni,
Ó ti yá nù.
ó ti yá mi.
Ọ̀dà.
Ọ̀yá wọn ní kérekére làgbóhùn agogo, pèrè wá pèrè wá lóhùn ṣẹ̀kẹ̀rẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ gbóhùn tèmi kò mí, nítorí afẹ́kànláyé fẹ́ ná àrànkálẹ̀ lòrùn náà, òrùn amọ́rọ́rọ́ awẹ̀rọ́rọ́, jọ̀wọ́ jẹ́ káwọn bá wọn lórí ayé pẹ́ òtóróró ayé.
Say no to rich, say no to marvel. Don't take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀ka yan ìdọ̀là ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la. Future kò rántí ọjọ́ ọ̀la. Rántí rántí ọjọ́ ọ̀la. Rántí rántí ọjọ́ ọ̀la. Tó bá bẹ́ ní Ká túra bí, ká ṣe rere torí ọ̀la. Think twice and stop toying with your future. Ó lè gbé iṣu kò ká kókó. Ó lè gbàtà kò ká ẹ̀wà. Ohun tó bá gbìn ló máa ká. What you sow you reap. Ẹ jẹ́ ká ṣe rere o nítorí ọ̀la. Onílé kòrò o, tí o bá gbé jẹ́ forí, tí o jẹ́rẹ̀ mọ́ṣẹ́, àdúrà lẹ́bọ̀ o. Ó dá mi lójú pé ọ̀la rẹ̀ á dára.
Ìwọ Ọlọ́run, mo dẹ̀ fojú kòkòrò wọ̀ bílíkì wọ́n bìyà. Mo dẹ̀ fi báyé ara mi jẹ́. Mo fi báyé àwọn ọmọ mi jẹ́ torí ojú kòkòrò tí mi jẹ́ káwọn ọmọ yìí ṣe nǹkan tó wù wọ́n lọ́kàn wọn láti ṣe torí owó. Wọ́n bí àwọn Ọlọ́run, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́ báyìí, ọmọ mẹ́ta. Ọmọ mẹ́ta, Àbáyọ̀mí, Ṣìkẹ́mi, Olúwatómisìn, ọkọ mi Àkànjí, Àkànjí má dẹ̀ dàbọ̀ ọ̀rọ̀ yìí o. Mo dẹ̀ fojú kòkò. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, mi rè wojú mi, ọkọ mi, wo ṣáàfi bó ṣe délé lẹ̀, èmi ni kò máa wò, èmi ni kò máa wò.
Báwo mo ṣe délé?
Ọlọ́run mo dúpẹ́.
Ọlámilékan ńkọ́?
Fètò Ọlámilékan lẹ̀. Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, Ọlọ́run má ti yẹn fojú sunkún eléyìí. Ọlọ́run, ìwọ ni máa sìn títí ayé mi, ìwọ ni máa sìn.
Àdúrà lẹ́bọ̀ o.
Mo dòpò Jésù mú báyìí, mo dòpò Jésù mú.
Ó dá mi lójú pé ọ̀la rẹ̀ á dára, á dára, á dára, á dára.
Ọlámilékan, Lékan, kí ló tún dúró ṣe náà? Time ti lọ.
All right, sure, to get
Ọ̀yà báwo gbé tó wá jẹ́ pé ìyá.
Oh, gbàgbé anything.
Yeah, no, everything.
Good. Yeah.
Oya, o tún dúró dúró ni.
Gbé bag, má tún gbé báàgì lẹ́ẹ̀kan.
You are all under arrest. Get back!
For what?
See, you are all under arrest for murder.
Murder?
See, yeah, better stay quiet because everything you say right now shall be used against you during judicial proceedings. Are you feeling me?
Officer, I am very sure you're in the wrong place, okay? As you can see, me and my guys are going out. Please excuse us.
Hey, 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 hey. Olamilekan Pius.
Oh, my welcome.
Exactly, don't be surprised. You are here because of Shikemi.
She came.
Yeah, Shikemi. Tó wá síbí lánàá tí o lò fún ritual lánàá. Tó lọ drop ẹ ní 4:32 a.m. this morning. So we are here because of her.
I'm sorry, I don't know what you're talking about, okay? Ejo, excuse me.
Mister, we have conducted enough investigation to point to the fact that you guys have committed series of ritual activities. So it's in your best interest for you guys to keep quiet. We won't be here unless you have enough evidence.
Evidence.
Stay quiet, move with us, and we go. Whatever you want to do, get yourself a lawyer. Feel me? Let's go. Move! My friend, move it!
Outside!
Are you crazy?
Outside, everybody!
Are you crazy?
Hey, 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 hey!
I ain't joking! My friend, I will blow your leg off if you don't. My friend, we ain't talking nothing. Better move.
To ritual, say no to mother. Do take the life that you cannot give. Ẹni tó bá fi tẹ̀pá yan ìdàlá ó fi pa. Rántí ọjọ́ àti sùn, rántí ọjọ́ ọ̀la.